My beautiful and amazing people, hey, hey, wonders they say it shall never end. Mama Mohbad has finally been dragged though. Papa Mohbad legal team and Wunmi, hey, hey, they don start with Iya Mohbad. My people, make una come o, make we follow watch this one together. Shebi Mama Mohbad say she no go come out come talk wetin she know concerning wetin kpai her son, and say she wan continue to dey stay with Wunmi, the prime suspect. Okay o, make una come, guys, make una come hear another ogbonge one. This time around, omo, it is deep. You're about to hear another bombshell. Make I no take much of una time, make una come, make we follow watch this one together. But before then, I still remain una humble girl Rekis, na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe, click on the notification bell so I dey go notify you anytime we drop tori like this. Let's go there, guys.
Ni o. Kò ṣeé mú mọ́ra mọ́.
They have their own motives, selfish interest, selfish gain.
Rárá gé ọmí bí ara ó tẹnu gbá sí bí ara tó ń boyún jẹ́.
Little ni bàbá Mohbad mọ̀ nínú nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad. Ìyá Mohbad wà bẹ́ẹ̀.
Tí bàbá Mohbad dẹ̀ mọ̀ kò lẹ́fídẹ́ǹsì.
Kò ní evidence kankan. Ìyá Mohbad wà bẹ́ẹ̀ níjọ́ Monday, wọ́n pè ìyá Mohbad wá.
Ẹ bá fẹ́ gbọ́ kẹ́ gbọ́. Tí bàbá Mohbad
Fíìmù yìí dùn, ẹ wá wo fíìmù. Mo ti fẹ́ rẹ́rìn yó láti pa mí láàárọ̀ yó. Mi ò rẹ́rìn rí láàárọ̀, mi ò wo sóò rẹ́ rí kí n rẹ́rìn tó bẹ́ẹ̀.
Evidence ọwọ́ legal team.
Ẹ̀rín ti pa mí, ẹjẹ́ àjọ gbọ́rọ̀ kájọ rẹ́rìn.
Legal team. Single evidence.
Ẹ má drag, ẹ má drag ẹni lẹ́gẹ́dẹ́.
Ojú, no, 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 no.
Ẹ shut up kẹ́ ẹ lọ́wọ́ mi wọ́.
Kò sí single evidence lọ́wọ́ legal team.
Bọ́dà láti ní tí mò ń sọ yé mi kọ́ sọ kọ́ ló fẹ́ sọ.
Ẹ Ọlọ́run mi ò, ẹ jẹ́ máa lórí àga kí n lọ rè jókòó sí lórí tébù mi.
There's no single evidence with them. We will drag all of them.
Ẹ jẹ́ n jókòó ká lè gbádùn ètò dáadáa. Ah! Padà sẹ́yìn dákun.
ഞാൻ പറഞ്ഞത് ഞാൻ എന്റെ boy friend ഞാൻ പറഞ്ഞത്.
Eléyìí ni mo fẹ́ gbọ́. Eléyìí tí mo ti fẹ́ rẹ́rìn yìí ni mo fẹ́. Mo ti jíwẹ̀ látàárọ̀ lẹ́nu nítorí pé mo fẹ́ sòfófó. Mo ṣe kúrò lórí Facebook ní Facebook, mo ti gbé gbogbo ẹ̀ lẹ́nu.
Gbogbo èèyàn béèrè lọ́wọ́ bàbá Mohbad. Ìyá Ìbàdàn, you ask a question this morning.
Ah!
Tó lè mú ṣe Pé kí la fẹ́ ṣe?
Ẹ̀rín pa mí o.
Àwọn tí wọ́n ní kí wọ́n wá sí inquest wọn wá.
Ẹ̀yin, àwọn ìkà Ìmọ̀ tó kàn wọ́n bẹ̀, wọ́n fara gbé ẹbí bí àrà tó ń boyún jẹ́.
Èyí tó wá sọ pé òun ò lè sọ̀rọ̀. Wùnmí ò wá sí inquest. Now the question is
Ẹ bá ń double tap, ẹ jẹ́ àjọ rẹ́rìn. Mo ti fẹ́ rẹ́rìn yó.
A ti ń pariwo ẹ̀. Bàbá Mohbad lawsuit.
Mo ti fẹ́ rẹ́rìn yó, ọlọ́gbọ́n. Ẹ jẹ́ kí n gbé èèyàn wá kí kákan wá deliberate àmọ́ wá sọ tó ṣẹlẹ̀ fún yín lénìí.
Wọ́n ń gbèsè yín àwọn people tó commit atrocity.
Mo ti fẹ́ rẹ́rìn yó, Ọlọ́run.
Bàbá Mohbad should stop petition anybody up to now.
Èé o.
Àdẹ̀sọ́ pé àwọn justice. Ìyá Ìbàdàn ṣẹlẹ̀ la fẹ́ máa ṣe lójoojúmọ́ ni.
Wọ́n fẹ́ rí yẹn bó ṣe ya drop yẹn ni kò ya drop yẹn.
You understand, Ìyá Ìbàdàn? Kí bàbá Mohbad kí bàbá Mohbad Kí bàbá Mohbad kó sue everybody sí court.
Network ẹ̀ ní wàhálà network ẹ̀ ló wà ó wà ń bọ̀.
Ìwọ ló
Wọ́n lọ pàdé nílé ẹjọ́, Ìyá Ìbàdàn.
Ìwọ tó wà Jọ́ọ̀jì kan ẹni tó wà yìí.
Àṣírí máa tú.
Bàbá tí kí ló ṣẹlẹ̀?
You understand, Ìyá Ìbàdàn? This is not about
Àwọn olófo, èmi mọ tó kàn wọ́n.
Èèyàn ló ń béèrè lọ́wọ́ bàbá
Legal team, legal team rọ́ tẹ́bí ń da nǹkan rú.
These people. Nítorí ẹ̀ gbogbo èpè tẹ́ ti gbé Wùmí ṣẹ́, gbogbo èpè tí wọ́n ti gbé Mohbad ṣẹ́ láfíà ọdún kan, kí ló ti bẹ̀ yọ?
Kò dá nǹkan kan o, ṣeun bàbá ọkọ mi.
Kí ló ti bẹ̀ yọ?
Kò sí.
Ẹ tú wọn kí wọ́n lọ pàdé nílé ẹjọ́.
Bẹ́ẹ̀ ni.
Everybody wá ro tẹnu ẹ̀. Nǹkan solution nìyẹn. Solution yẹn. Ẹ sọ pé legal team. Dani mi wá mú wá legal team. Barrister Odumosu kan ló mú wá ni. Ìjọ ní Barrister Odumosu láti one year tó ti gba case yìí tó wà
Andy, mi ò lọ sọ lọ já padà sórí ọwọ́ bíi ní.
Ẹ the only thing ni pé ẹ fi bàbá Mohbad àti ìyá Mohbad lẹ̀, ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀.
Wọ́n filẹ̀ o.
Ẹ fi wọ́n lẹ̀, ọkọ àti ìyàwó ni wọ́n, wọ́n ti bímọ fúnra wọn. Tí wọ́n fẹ́ lápíópíó ara wọn, kọ́ lápíópíó ara wọn.
Wàhálà tí wọ́n nìyẹn, kò kàn anybody. Mọ̀mí láìpọ̀n.
Ẹ káàárọ̀. Mo wà ń bí o, ẹ káàárọ̀ o.
Mọ̀mí láìpọ̀n.
Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ ni mi ń gbọ́ o. Èmi ò mọ wáì tí gbogbo eléyìí wá rí báyìí o, tí ẹ pé Tóyìn àti Rich Grace àbí kí lẹ̀ ń pe woman yẹn tó máa máa yà yìí. Ìlú tèmi wà yìí, ní ìlú tèmi wà yìí tèmi ń gbé, tí ìyá tí bàbá àti ìyá bá wà, tọmọ wọn bá kú àbí nǹkan kan ṣẹlẹ̀, àwọn méjèèjì náà máa ní kó fight justice fọmọ wọn.
Poor Grace are original.
Okay.
Nice one.
Láti ṣe nǹkan kan ṣẹlẹ̀.
Gba wàhálà ìmọ̀ bẹ́ẹ̀ jà Ìyá Ìbàdàn jọ torí Ọlọ́run o. Àmọ́ ọmọ àmì lọ Ọlọ́run ò bẹ̀ o. I'm doing my show in my way. Nobody should tell me what to do.
Exactly.
Okay?
Nobody should tell me what to do. You can run your own life as well. I'm doing my show in my ways. Tó o bá like ẹ̀, go. O lè má like show mi lónìí, o lè like mi lọ́la. Ìtí mò ń ṣe lónìí, tó o bá ti like ẹ̀, just leave. Gbogbo show tí n bá ṣe kọ́ lẹ máa like. Àwọn tó jẹ́ pé Mohbad sọ mí di speaker, wọ́n wá fẹ́ máa gbé gba grace oní grace, èèyàn tó jẹ́ poor grace tó pẹ́rẹ́ ní rich grace, èèyàn tó poor tó ti wọ menopause.
Wàhálà tí ò ní parí. Láti sinẹ́. Torí nílùú tí mo wà yìí, nǹkan kan ṣẹlẹ̀ ní years back ago. Ọmọ Áfíríkà kan tó pa, mo yìí máa ń sọ. Ìyá àti bàbá ẹ̀, wọ́n ti fira wọn lẹ̀ tipẹ́tipẹ́. Ìgbà tó yẹ wọ́n, ìgbà tá à ń ṣe justice fọmọdé yìí, wọ́n invite ìyá ẹ̀ kó wá sí ìlú yìí pẹ̀lú bàbá ẹ̀. Ìyá ẹ̀ sọ fún wọn, wọ́n sọ fún Amẹ́ríkà pé àwọn ò sí mọ́, wọ́n láwọn ò ní kẹ́ fẹ́ra yín, ẹ̀yin méjèèjì ẹ wá láti wá fight justice fọmọ yín. Tẹ́ bá wà together, ó máa easy. Tẹ́ bá wà together láti.
Èpè lọ̀rọ̀ wọn nídìí, a máa fèpè sí yín dáadáa, a máa tẹ èpè lé yín lórí tẹ̀ bá fẹ́. Ó yá, bá mi ṣí àbá mi dọ ọ ẹ̀ lé like ẹ̀ lé double like ẹ̀ wà 1,000.
Ló jẹ́ kí ìyá yìí jókòó, ìyá yìí ló sọ̀rọ̀. Bàbá yẹn kò wá bẹ́ẹ̀ ni because wọ́n mọ̀ pé kò sí wọn sí mọ́ bẹ́ẹ̀ kó wá kí ìyá yìí lẹ́yìn láti fight justice
Wọ́n ní bàbá is life yóò bá láti.
Kí ló wá dé tẹ̀ ìjà ìyá Mohbad àti bàbá Mohbad?
Ó yà mí lẹ́nu.
Lọ́wọ́ gba justice fún ọmọ wọn tó bá wù wọ́n, tó bá fẹ́ fẹ́ra wọn.
Kọ́fẹ́.
Bá fẹ́ra wọn kó
Grace fẹ́ dùn.
Kò kàn wá.
Nǹkan táwa fẹ́ ni pé kí bàbá àtìyá wà pọ̀, ká máa pò wọ́n lẹ́yìn, ká máa tẹ̀lé wọn lẹ́yìn, kan gba justice fọmọ.
Fọ́mọ wọn.
Kí ló dé tẹ wá ń yà wọ́n?
Yanyan olórí burúkú dédé.
Láti yà wọ́n náà.
Èpè lọ̀rọ̀ wọn nídìí.
Ọmọ méjì ṣì wà láàrin wọn.
Kò yé mi tó, wọ́n fẹ́ pa àwọn tó kù ní nígbà táwọn gò nílé ọkọ, bóyá ti pọkọ tí wọ́n jẹ́ irú wọn ga pọkọjayé ní irú wọn kí wọ́n bá ń jálùbọ́sà sí lápá bí.
Ó ṣe sí gbogbo eléyìí náà. Àwọn náà ní nǹkan tá a fẹ́ ṣe náà, àwa jókòó sí eléyìí.
Kò yé mi tó, màá fẹ́ jálùbọ́sà sí pa ẹ́ dáràn lọ́wọ́ mi, ẹ́ double tap ẹ̀yìn tẹ̀ wà lórí TikTok náà. Kí ló kàn wọ́n bẹ́ẹ̀ gan? Kí n tí wọn, kí n tí wọn, kí ló kàn wọ́n bẹ́ẹ̀?
Nǹkan tó fẹ́ ṣe nìyẹn, kó ti máa lọ tó kọ́ lọ́kọ́. Ìyá Mohbad, Ọlọ́run ò ní gbà fáwọn eléyìí o.
Ìyá Mohbad fẹ̀gbẹ́ wọ́ wọn dànù, ẹ jẹ́ àjọ dàrú nínú kóòtù lẹ́ni kí gbẹgẹdẹ gbiná. Ẹ kó sì lọ, ẹ kó sì lọ, wọ́n sẹnu bí àrùn tí ń bojú jẹ́ láti ti bẹ́ẹ̀ búya ìpa ọlọ́wà bọ̀rọ̀gùn lẹ́ni.
Ìyá ẹ fẹ́ jẹ́ bẹ́ẹ̀, irọ́ lẹ pa.
Ọ̀rẹ́ bí bàbá àti ó lọ sọ fún bàbá Mohbad kí bàbá Mohbad lọ bá ìyá Mohbad kákọ́ lẹ̀kọ̀ọ́ kọ́ sọ̀rọ̀, kò mention ẹ̀gbọ́n ẹ̀ rárá.
Wọ́n máa sọ̀rọ̀. Ìyá kórìí burúkú lọ. Ìyá mẹ́nu.
Wọ́n ti fẹ́ẹ̀ búya ìpa o.
Máa ṣe fracas, máa ṣe fracas fún mi.
Láti ti fẹ́ pa mí ọlọ́, láti ti fẹ́ bẹ̀rẹ̀ ba tèmi jẹ́ síbí o. Láti ti fẹ́ bẹ̀rẹ̀ pa mí síbí o, mo ti fẹ́ rẹ́rìn yó.
Bàbá bàbá ẹ̀.
Mo ti fẹ́ rẹ́rìn yó.
Àṣàdà.
Ẹ̀yin gan àṣàdà ní kírẹ́tẹ̀ lẹ̀ mọ́kọlọ́kọ lẹ́gbẹ̀ẹ́. Ẹ fi ya Mohbad ní abẹ́rí ya Mohbad lẹ́gbẹ̀ẹ́ bàbá Bọ́lá ìkírẹ́tẹ̀ yìí pípú yìí wà gidi kí lẹ̀ ń wá ká. Ẹ jẹ́ ká rí ya Mohbad lẹ́gbẹ̀ẹ́. Fẹ̀rọ̀. Ẹ jẹ́ ká rí ya Mohbad, kí ló dé? Ẹ jẹ́ ká rí ya Mohbad lẹ́gbẹ̀ẹ́ bàbá Mohbad, kí ló tẹ̀ ń pẹ́ kúlẹ́kúlẹ́ mú bàbá Mohbad lẹ́gbẹ̀ẹ́? Kí ló ṣẹlẹ̀ gangan?
Àǹtí rẹ̀ gbé sí fídíò kan, ẹ jẹ́ ká máa wò.
Ẹ jẹ́ ká rọ́kọ lẹ́gbẹ̀ẹ́, jẹ́ ká rí ìyàwó sẹ́yìn lẹ fẹ́ ṣe ìyàwó ni ẹ̀yin kan rédèrèdè.
Ẹ jẹ́ ká máa wò.
Àṣírí yìí ti tú. Yes, God bless you.
Tìyín náà
Ẹ jẹ́ ká máa wò.
Ó ti di woro sí woro, wọ́n ti bẹ́ẹ̀ bú ya ìpa lọ́dọ̀ Làtí. Ẹ jẹ́ n fìyà yẹn wọ̀nyí. Wọ́n ti bẹ́ẹ̀ bú pa lọ́dọ̀ Làtí.
Bọ́lá tí mo understand ní ní kí n má express the feeling.
Ẹ wò ó, ẹ lé wọn dànù, já kúrò lórí fóònù.
But mo wá fẹ́ béèrè kankan, wọ́n á fi tí wọ́n kó bá bàbá yìí.
Wọ́n á jẹ́ káwọn èèyàn máa sọ̀rọ̀ sí bàbá yìí. Ṣé kò sí ní ìtẹ̀fí lè get in touch pẹ̀lú bàbá yìí?
Ìyá yìí ni o, ìyá yìí. Mo ti fẹ́ bú pa lọ́dọ̀ láti fẹ́ bú ìyá yìí pa. Mo rẹ̀ mo kàn ní kí n wò sórí Facebook, mo ti stream, mo ti rẹ́rìí, mo ti fẹ́ kú.
Kọ́ máa wò, kọ́ máa ṣe.
Á kí ló dé náà? Kí ló dé náà?
Ẹ sọ̀rọ̀ náà.
Kò lè wọ́ọ̀kì ìyàwó èrè yìí.
Ẹ má dá wọn lóhùn.
Ẹjọ́ tó lọ, kí ló ṣe ìyá yìí gan pàápàá? Kò yé mi, wàhálà tí ẹ gbà wá.
Mi ò mọ o.
Ẹ̀rí láàrin lè ní a máa rẹ́rìn abẹ́ ẹ̀kú lé ní ká tó wá máa dá sọ̀rọ̀.
Òun náà ó ti ń rí owó, ti ń ṣe ní tàṣẹ́rẹ́.
Ojú rẹ ti ń dán.
Ó ti ń rówó.
Poor Grace, poor Grace ti ń ṣe ní tàṣẹ́rẹ́ o. Àwọn yóò ṣì àwọn bẹ́ẹ̀ pọ́sì ní méjì. Ọkọ àtìyàwó.
Wọ́n pa mí o, mi ò lè wá kú ọ. Ẹ̀yẹ ẹ máa bọ̀ bá sókè, ẹ̀já wa máa jálù bọ́sà sí ẹ bọ́ òkè, ẹ̀já máa dárẹ́.
Ẹni ọmọ ológo, ẹni ọmọ ológo kò ṣe stream life ẹ ni.
Wọn ò lọ́kọ̀.
Ṣe stream life ẹ ni.
Ẹ wo, ẹ wo.
Kí lẹ wí?
Wọ́n ìjókòó, òun ló tún bá bàbá sọ̀rọ̀. Bàbá ò lè sọ̀rọ̀.
Bàbá ò lè sọ̀rọ̀ náà, kí ló ṣẹlẹ̀? Ó ní bí àrùn tí mo oyún jẹ́.
Mo ní ṣe stream life ẹ. Ṣe stream life ẹ ni.
Kí ló ṣe jẹ́ kí ìyá Mohbad wà bẹ́ẹ̀?
Ẹ máa kó attention Mr. Muyiwa ní Mr.
Bàbá gan ti lost ẹ, wọn bàbá gan ti gọ̀ ọ́, wọ́n ti lost ẹ, wọ́n ti mú dalúrú pọ̀ mọ́ ṣápà.
Ẹ wàhálà tí nǹkan tó ṣẹlẹ̀ rè. Bàbá gan lè má mọ mission obìnrin yìí o. Ṣẹ́kọ̀ọ́ tí mo sọ yẹ yín.
Ah, kí ló ṣẹlẹ̀ náà?
Wọ́n ní Darosha ti ń parọ́ mọ́ bàbá adẹ̀wà ń bíbí à ń drag Mummy Rich Grace. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí Darosha now.
Ó tẹ̀ wá sí mi báyìí, Ọlọ́run.
Ẹ bá sọ pé ó ń parọ́, ẹ jẹ́ ká gbọ́ tẹnu ẹ̀.
Nǹkan tó bá wọn dàrú ṣàkóso níbi tá a bá dé.
Okay, sir.
Kò tọ́ ni náà.
Nǹkan tó bá wọn dàrú ṣàkóso.
Àyànfẹ́ wo ni wọ́n ń bo ni wọ́n ti jókòó sí báyìí?
Dàrúsà bá parọ́.
Wọ́n ti send ẹ̀ sẹ́mi náà.
Ẹ jẹ́ ká wò ó.
Pé kí ni?
Dàrúsà ti parọ́ mọ́ bàbá náà.
Ẹ jẹ́ ká gbọ́n ta. Ṣé èèyàn míì ti jáde ni?
Ẹ wàhálà tí nǹkan tó ṣẹlẹ̀ rè.
Don't think that in one year that we are going to get it.
Bàbá wo ló parọ́? Bàbá tó wà lórí live tó ń ṣe kínní bíbá.
Pẹ́pẹ́.
Ẹ ní sùúrù.
A ti bímọ fúnra wọn, kí lè fẹ́ ṣe? Ọmọ wà láàrin wọn nàbí kí ni wàhálà gbọ̀n?
Mummy Ọ̀ṣẹ́wà, that is what we can come back to.
Èmi náà ni ìyá Mohbad máa sáré pa bàbá ni.
Ẹ jẹ́ ká discuss the issue tó wà at hand now.
Wọ́n lẹ̀ ń pa. Ẹ fẹ́ ká gbẹnu kúrò lórí ọ̀rọ̀ yìí. Bíntín láyé.
Jẹ́mi ni wọ́n pariwo mọ́.
Mummy mi pariwo mọ́ yín, mò ń sọ fún yín ni, mi pariwo mọ́ yín.
Ara kan everybody lọ́wọ́ yẹn ṣoṣì táwọn eléyìí tiẹ̀ ṣe bí ni.
This is not the right time to drag them. This is
Bíntín ó rẹ̀ pé Bíntín sọ wípé
Àti Tẹ́ni ṣé orí Facebook
Màá.
Ṣé orí Facebook lẹ wà báyìí?
Kí lẹ wí? Náà mo wà ní TikTok.
Ṣé orí Facebook ní life time play yẹn?
Rárá, mo ti wà ní TikTok padà. Ó dà pé Bíntín láyé ní wọ́n ní Dàrúsà ló sọ̀rọ̀ lọ́wọ́ báyìí.
Woman wo ló ní pé ọmọ ti wà láàrin wọn, pé kó fi wọ́n lẹ̀?
Gbogbo wa náà la sọ bẹ́ẹ̀. Wọn ò ní tán fẹ́ra wọn. Bọ̀kan fún wa ní support kábírí justice. Ọmọ bára wa jà, ọmọ bára wa jà yóò bọ́ sínú.
Ok, ìyá Mohbad àti bàbá Mohbad ló sọ.
Tí bá dá sọ̀rọ̀ yìí tó bá support ló dáa. Gbogbo tá à ń lé kiri látijọ́ yàrá ìwà sí.
Àbí onílẹ̀mọ́lẹ̀mọ́ bàbá báyìí nísìnyí.
Eléyìí ní ìpè tó fẹ́ra wọn. Kọ́mọ fẹ́ra wọn, kọ́mọ lọ lé ara wọn. Bọ̀ kó support. Ẹjọ́ bá Bíntín láyé, ẹ bá mi mú tì.
Woman Pé ọmọ ti wà láàrin wọn, pé kó fi wọ́n lẹ̀.
Bẹ́ẹ̀ pé Bíntín láyé wà ń bẹ̀ yẹn. Bíntín.
Ẹ wọ́n wà ń bẹ̀, wọ́n wà ń bẹ̀. Kọ́ gbé sí fídíò kọ̀.
Ṣé Bíntín ti bọ́lẹ̀ padà ni? Nígbà kó ti bọ́lẹ̀. Bíntín dà. Kí ni Dàrósà ń sọ? Ń gbọ́. Ń Dàrósà parọ́ mọ́ bàbá. Irú lọ́wọ́ ló pa? Afẹ́mọ̀.
Afẹ́mọ orí tó pa.
Afẹ́mọ̀ àbí afẹ́mọ̀ irú irọ́ tó pa. Àwọn ò gbọ́ wọn torí mo rí pé ẹ fẹ́ dà ìbátan àwọn èèyàn kúrò lọ́dọ̀ ìyá ẹ̀ ni.
Afẹ́mọ̀.
Ẹ fẹ́ dà ìbátan àwọn èèyàn. Bíntín, irú irọ́ wo ni Dàrósà pa mọ́ bàbá ń gbọ́? Ẹ̀yin lè rí àṣerọ́, ó lè má ṣerọ́. Ó lè má ṣerọ́, ẹ̀yin lè rí àṣerọ́. Ẹ jẹ́ kó sọ tiẹ̀. Bàbá wà láyé láti sọ pé bẹ́ẹ̀ kọ́, ẹ̀yin kọ́ tẹ̀sí níbẹ̀ lẹ máa sọ pé bẹ́ẹ̀ ni. Ok, irú irọ́ wo ni Dàrósà pa? Wọ́n ní Dàrósà ń parọ́ ni mo fẹ́ béèrè. Wọ́n ní Dàrósà ń pa mi ẹ kéèyàn kan má gòkè wá wíwá wá gbèjà ya Greece àbí kílẹ̀ pé Greece o. Nobody should come here and gbèjà ya Greece kankan.
Báwa kọ sábẹ́ comment section. Kí ló ṣẹlẹ̀ bí sí? Kí ni Dàrúsà sọ?
Ah, bí ta ló wà ń bẹ báyìí tó wà ń bẹ kó máa update wa, ẹ jọ̀ọ́.
Brother mi, ìgbà tí mò ń tọ́ ọmọ ń bì báyìí.
Wọ́n máa fún wa.
Ìgbà tí mò ń tọ́ ọmọ ń bì
Àrífà máa tó jáde wá fún wa.
tó fẹ́ yọwọ́. Kò sọ
Wọ́n ó jáde.
Mo pè ìyá ẹ̀ ní ìyá ẹ̀ tó ti wà ní Mo ní láti pè ìyá ẹ̀.
Ẹ wá jẹ́ wa o. Ilé ìyá sódà dáa sí ìyá Grace lẹ́nu.
Bẹ̀rẹ̀ tì ní mímì báyìí. Mo wá ẹ̀pù mi wá ràn mí lọ́wọ́, ó ti dé gbogbo ẹ̀mí mi. Ó dẹ̀ bá mi yanjú àjọ.
Kí ni ìyá Mohbad ń sọ àbí? Bọ̀dé ìyá Mohbad ti ní gbogbo nǹkan tí bàbá Mohbad bá ti sọ ńlá bẹ́ gé.
Àjọ yanjú ẹ̀ nígbà tí mo ti ń dàtọ́. Ó dẹ̀ débi kan.
Torí èmi ò mọ tẹ́yìn èèyàn fẹ́ gbà tí kì bá ṣe ikú tó bọlá jẹ́, ọmọ lòun fẹ́ sòyà àti bàbá ń pọ̀ ní ikú dé, ikú yẹn dé, wọ́n tún wá dá èṣù sáàárín àwọn méjèèjì pé wọ́n gbúdọ̀ gbọ́ tara wọn yé. Ẹ̀yin tẹ́ wá wà ta tí ọ̀rọ̀ kàn yín tí ó kàn tẹ̀lé mọ̀ ọmọ méjì kúlẹ̀ tẹ́ ẹ̀ mọ iye ọmọ tí wọ́n ní kán fẹ́ra wọn ni. Ṣé èèyàn mọ̀ pé tí ìyá Mohbad gan bá tójú bọ ọ̀rọ̀ yìí tó bá fọwọ́ sí i pẹ̀lú ibi tí ìyá Mohbad wà délé ni, ìyá Mohbad mọ tó ṣe torí àwọn ọmọ rẹ̀, àbúrò rẹ̀ close mọ́, ó máa sọ tó ṣẹlẹ̀, ọmọ rẹ̀ wà bẹ́ẹ̀, ó máa sọ tó ṣẹlẹ̀. Ẹ̀yin lè rí i pé Dàrósà parọ́ mọ́ bàbá, ẹ jẹ́ kí bàbá deny rẹ̀. Ẹ mọ́ sọ pé Dàrósà parọ́ lọ́dọ̀ tèmi, èèyàn ń parọ́ tó bá ti jẹ́ ní in front of ẹnìyẹn, ojú ẹnìyẹn, tó bá ti jẹ́ ojú ẹnìyẹn ló ṣe ń sọ. Èmi sọ pé ẹnìyẹn parọ́ torí pé èèyàn bá fẹ́ parọ́ nínú ayé, tó bá fẹ́ parọ́, tó bá di ojú ọlọ́rọ̀, ọ̀rọ̀ akọ lẹ́nu.
Tí mo ní bàbá Mohbad mi ò wọ.
Gbogbo tó bá sọ, àwọn náà wà bẹ́ẹ̀ kí bàbá deny rẹ̀ pé irọ́ ni. Ṣùgbọ́n pé mi tí ń bá wọn mọ ohun tó ń ṣẹlẹ̀ níwọ̀n máa bá wọn deny pé irọ́ ni, irọ́ ló pamọ́ bàbá. Ẹ jẹ́ kí bàbá deny. Bàbá lẹ́nu tí bàbá bá ti wá ní irọ́ ló pa ẹ̀ ẹ̀ẹ́gbẹ́ lèmi àmọ̀rọ̀.
Ẹ ṣe. Wọ́n ti pọ̀ sí show.
Brother tí kò tí ì sí anybody tó mọ̀ nǹkan tí Darosha sọ. Wọ́n ní wọ́n ṣe kúrò ní break, wọ́n lọ ilé padà ní.
Ẹ jẹ́ àwọn máa jẹun. Ẹ jẹ́ ẹ má jẹ́ wà kápá lórí.
Èmi ò tiẹ̀.
Wọ́n lọ ní ilé padà, so mo ti lọ pè wọ́n báyìí, wọ́n ní wọn ò tí jáde padà. So ẹ kọ́ jáde, ẹ ká farabalẹ̀ bọ̀ lọ́rọ̀ mọ́mí Rich Grace yẹn, ẹ ká ti gbé tí ìtì ọ̀gẹ̀dẹ̀ ní kò tó kọ́ tà yún àdá sí ẹjọ́ torí Ọlọ́run, ẹ ká máa sọ̀rọ̀ progress justice lọ.
Èmi like ẹ̀. Ẹ̀yin bíi 200 and kìíní kan wà bíi ẹ̀ẹ́dẹ̀ lé tap.
Ṣé mọ̀ pé no, ó yẹ já.
Wàhálà yín pọ̀ o, ẹ̀ẹ́ lé tap, ó ga o.
Ṣé mọ̀ pé nírú bàbá
Ẹ̀ lé tap, ẹ wá gbé sí 300 pé lẹ́yìn 200 and plus, ẹ̀ lé double tap screen yín, ẹ láhùn, ẹ lọ gift ẹ̀ tán lè ṣe.
Oyè yín so ó dẹ̀ ti kí yẹn, èmi expect bàbá Mohbad bóyá tó ń bá ti jókòó dẹ̀ kán èmi o, bẹ́ẹ̀ mi ṣe máa pay rò yẹn, mo kàn lè dìde. Ah, ìyá Mohbad jọjá rẹ̀ ajá sọ̀rọ̀ àdẹ́ pera wa sí kọ́nà.
Kí ló ṣẹlẹ̀?
Lẹ́gbẹ̀ẹ́ kan nínú kóòtù ń bẹ̀. Báwo ni àwọn ọmọ nǹkan kan Báwo la fẹ́
Kò jù bẹ́ẹ̀ lọ náà. Ẹ bá tán ní kó kí bàbá tí bàbá náà ń lera tó ń lera.
Question tó yẹ kí bàbá gbèlú láyà nìyẹn. Báwo la ṣe fẹ́ gba justice Òun gan á sọ sí lẹ́nu.
fọmọ yìí? Bẹ́ẹ̀ni.
Á fọbẹ̀ sí ni.
Apá jábọ́.
Conversation tó bá sọ bẹ́ẹ̀, ṣó ti lo oògùn fún bàbá lẹ́sẹ̀kẹsẹ̀?
Kò yé mi, ìwò òpònú.
Wọ́n kàn béèrè bàbá Mohbad akọ́ after 5 minutes tó ti kíra wọn yẹn, wàá ti jẹ́ kó jókòó síbì kan. Ẹ̀yin bàbá Mohbad ló máa lọ pè é dìde, ya Mohbad jọjá ríra, jẹ́ ká sọ̀rọ̀. Wàá dẹ̀ pèsè ẹgbẹ́ kan wá, báwo ni ọmọ ńkọ́, ìyàwó ńkọ́, Ọlọ́run á jẹ́ ká rí justice gbà jọ. Bọ́lá àbí kí ló kọ̀ ya Mohbad tá a máa ń pè náà?
Ẹ double tap screen yìí o, ẹ double tap screen yìí o, kí ẹ̀yin èrò yìí kéré o.
Justice for Báwo la fẹ́ rí ìyẹn ló máa push ọ̀rọ̀.
Like yìí kéré pọ̀ o. Ẹ̀yin bíi 225, ẹ wá ń bí like 6,000.
Nǹkan tí ìyá Mohbad bá sọ ló máa
Ẹ má jọ já wa wálẹ̀ o. Ṣé o pé mi stream so ní ṣòrí bọ̀ tó fọ́ ni?
Yes, you are. Yes, you are. Yes, you are.
Ó fọ́ ni.
Ìyá yẹn tún fẹ́ jókòó, according to àwọn tó pè mí, ìyá yẹn tún fẹ́ jókòó tí bàbá Mohbad kọ́ lè máa sọ̀rọ̀, kọ́ lè máa ṣàkúrọ̀ ọ̀rọ̀. Ẹ̀jẹ̀ yìí tẹ́ jẹ́ wèrè blogger.
Wọ́n ní ya ẹ mọ̀ pé kíní yẹn náà lè bí wúmà yẹn nínú nà ọ́. Èèyàn fẹ́ jókòó sẹ́gbẹ̀ẹ́ ọkọ rẹ̀, ẹ̀yin sáyé ti gbabẹ̀ wọ́n jí ó lè dídá.
Ẹ wà yí ọmọ tí yín lẹ̀, èyí tó ń pè nǹkan tí yóò dá nulẹ̀ òun fún yín náà nínú ilé.
Mi ò ti tó, ẹ má ta kọ́.
Oh, sọ̀rọ̀ inside the court.
Kí ló lè túmọ̀ yẹn?
This is not good now.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
It's unfair.
Ká máa fún ilẹ̀, ẹ má jẹ́
Àbọ̀ abáyé tí
Mommy Rich Grace is not the topic here. Anywhere tó bá wo oníkálukú yẹ kó jókòó sí. Mommy Rich Grace is not the topic here.
Rárá ní ká mọ̀mọ́ tó ṣẹlẹ̀. Ẹ mọ̀ pé kíní yẹn tó lè bí ya Mohbad inú kó tó forí kó ń fárígá.
Láti
Èmi ò láìkè tó èmi ń gbádùn àlùjọ tí mò ń gbọ́ lọ́dọ̀ láti láàárọ̀. Mo lè lọ comment lọ́dọ̀ láti pé èmi ń gbádùn sòrò tí mò ń gbọ́, mò ń gbádùn.
Àwọn ló sọ pé kí n stop
Èmi ká sọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lórí family matter
Mò ń gbádùn fàájì, mò ń gbádùn àwọn èmi láìkè èèyàn para láti wá justice lóòótọ́. Mo tẹ̀lé pé láti wá justice, ó ti sú, ó ti sú láti lóòótọ́, ó sún ọ̀ fún mi torí ẹni tó bá sú, ẹ mọ̀ jẹ́ ìtàn, ẹni tó bá sú tó ẹ pé ẹjọ́ ojoojúmọ́ sú, àwọn náà máa ń bí èèfù báyìí tí wọ́n ní wojú anybody wọ́n á ta tán. Ẹjọ́ ojoojúmọ́ ti sú mi náà. Ìyá wèrè wo ló wá fẹ́ jókòó tẹ wá ní kí bàbá má jókòó, kí bàbá má sọ̀rọ̀? Ẹ this is unfair now. Nígbà wọn jẹ́ wá nǹkan gbé kínní ilé lórí ọwọ́ ro mi.
Àwọn tó bá ti pè é sílẹ̀, ẹ jẹ́ àfi woman yẹn sílẹ̀. Ẹ jẹ́ ká sọ nǹkan tí Yomi sọ nípa kámẹ́rà tó wà ń bẹ́ẹ̀. Ẹ àwọn èèyàn ń sunkún bíbá yìí wọ́n látàárọ̀.
Wọ́n fẹ́ sunkún ni.
Ń ké o. Wọ́n ń ké gan.
Wọ́n fẹ́ ké ni.
Nǹkan tí Yomi sọ yẹn gan o.
Ẹ wọ́n fẹ́ ké ni. Wọ́n fẹ́ ké ni.
Orí náà fi jókòó àwọn èèyàn wọ́n ń ké o.
Ẹ fẹ́ ké ni.
Tí mi ló ń sunkún.
Alẹ́ ẹ fẹ́ ké.
Wọ́n ń ké gan.
Ẹ fẹ́ ké ni.
Àǹtí o, ẹ mọ nǹkan tó
Ẹ dákun, ẹ jẹ́ a máa jọ gbọ́ lọ.
Kọ́ mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ ọmọ mi rich yẹn, kọ́ mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ woman yẹn.
Wọ́n ti kúrò bẹ́ẹ̀. Ẹ jẹ́ káwa náà discuss.
Ìyẹn ò yẹ kó fa kinní sí yẹn kọ́ la wà pẹ̀lú sí.
Ẹ jẹ́ ká discuss. Ẹ jẹ́ ká discuss. Ẹ jẹ́ kí n máa sọ wọn.
Oníkálukú náà ló ń try fún justice.
Màá máa sọ wọn níbi ìgbà tó bá ti jáde.
Woman yẹn náà try fọ́rọ̀ justice.
Tí Yomi bá ti jáde, mo máa máa sọ wọn tí Yomi bá ti jáde.
Báyẹn drag woman yẹn, mi ò like ẹ̀ rárá.
Kí ló kàn yín bẹ́ẹ̀? Ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀. Bó bá yẹ pé ẹ fẹ́ wá gbé ìjà ìyá ni, ẹ bọ́lẹ̀.
Ọmọ ológo ẹni kí n bọ́lẹ̀.
Tẹ́ bá fẹ́ pé ìjà ìyá lẹ fẹ́ wá gbé bí, ẹ bọ́lẹ̀.
Ọmọ ológo èmi lẹni kí n bọ́lẹ̀.
Tó bá jẹ́ ìjà ìyá ẹ tí bá ní kẹ́ ẹ bọ́lẹ̀, kí ló fẹ́ sọ?
Ọmọ ológo èmi lẹni
Tí bá jẹ́ pé ìjà ìyá lẹ fẹ́ wá gbé bí, ẹ bọ́lẹ̀. Èmi ò fẹ́ jọ ìyá kankan bí
Ṣẹ́yìn ni mò ń bá sọ̀rọ̀? Ẹ tẹ́ bá fẹ́ já mi bọ́, kò sí wàhálà, ẹ lè já mi bọ́.
Èmi ń sọ fún yín ni, tó bá jẹ́ pé ìjà ìyá.
But ó ti pẹ́ àtàyè Facebook ni mo ti ń bá yín bọ̀. Tẹ́ni ọmọ ológo, mo like yín ju gbogbo eléyìí lọ.
Escort bá ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Mo like yín ju gbogbo eléyìí lọ. Tẹ́ bá fẹ́ já mi bọ́lẹ̀, ẹ já mi bọ́lẹ̀, kò sí wàhálà.
Ẹni bá like èèyàn, ẹni bá like èèyàn, ẹni bá like èèyàn, mi ò rí orúkọ yín rí, mi rí yín rí.
Opinion mi ni mò ń sọ.
Let me talk.
Opinion mi ni mò ń sọ. Opinion mi ni mò ń sọ. Tẹ́ bá fẹ́ já mi, kò sí
Kébì ntẹ́mi sọ fún yín ni pé ẹni bá like èèyàn, tó bá like èèyàn, Mohbad láti jọ́ tọmọ yẹn tó ti ń lọ kiri, kí lẹ fẹ́ gbà nínú pé kíyà Mohbad má bàbá Mohbad ṣe? Kí lẹ fẹ́ gbà nínú pé kíyà Mohbad o kó dúró lọ́tọ̀ o, kí bàbá Mohbad o, wọ́n ní ìyá Mohbad fẹ́ dúró lẹ́sẹ̀ pé kíní yẹn náà lọ kọ́kọ́ dìjà wọn jọ́ kíní àná tí wúmà yẹn fẹ́ jókòó lẹ́gbẹ̀ẹ́ bàbá Mohbad, tí ìyá Lọ́ládé sáré lọ jókòó bẹ́ẹ̀, tí wúmà yẹn fi ń sunkún nínú court, kò bá ti sọ̀kọ́ tipẹ́. Nǹkan tí story nígbà tí mo ṣe investigation nígbà tí mo lọ Nàìjíríà pé kí ló dé tí woman yìí bf báyìí, wọ́n níjọ́ tí ò bá kọ́kọ́ jókòó ti bàbá, tí wọ́n bá kọ́kọ́ rọ̀ wọ́n bá fẹ́ máa wọ̀, wọ́n ní ẹ̀lọ́ládé ló kọ́kọ́ lọ sáré lọ jókòó lẹ́gbẹ̀ẹ́ bàbá jọ pé ìdí tó fa ẹkún tó ń sun nìyẹn. Kò dẹ̀ lẹ́nu ọ̀rọ̀. Ìkejì tún délé ní ó tún ti bá wọn parí ẹ̀ pé kán dákẹ́, ó tún ti jókòó, ẹlòmíì tún ti sáré lọ gbabẹ̀. Ẹgùn kí la fẹ́ gbé òkè? Ṣé yóò mọ̀ pé tí ìyá Mohbad tó bá sọ̀kọ̀ nísìn, gbogbo aláṣọpọ̀jọ Monday, mo ka news kan bíbá lálẹ́ àná, evidence mẹ́ta ló jáde fún mi níbẹ̀ wípé ọjọ́ Monday ni Mohbad kú. Ṣé wọ́n ní kán fẹ́ra wọn padà ni? Wọ́n ò ní kán fẹ́ra wọn padà, wọ́n ò ní kán máa bára wọn sùn. Tán bá pàdé ní kóòtù, tí bàbá Mohbad bá tí wọ́n bá ok tán kíra wọn, kí la fẹ́ ṣe nípa jọ tí ìyá Mohbad, bí bàbá bá sọ fún ìyá Mohbad lẹ́sẹ̀ pé, "Ah, kí ló dé tó dẹ̀ wọ́n ṣe báyìí? Ṣé tó torí pé ọmọ yìí kú ló dẹ̀ ṣe nǹkan tó tó báyìí?" Àgbàlagbà ni bàbá Mohbad, ojú ìyá Mohbad lọ. Ara gáàtì ìyá Mohbad pé ìgbà tọ́mọ yìí sì wà láyé, kò ṣe báyìí fún wa o. Ìgbà tọ́mọ yìí wà láyé, kò ṣe báyìí fún wa o. Tó wáyẹ kọ́mọ yìí kú tán kà ṣe báyìí fún ẹni tó ń dúró tì ó náwọn òbí yóò lọ lé ọkọ o. Ọmọ mi wo lèmi àti ẹ lè bí tó lè torú Mohbad yẹn sìn? Jẹ́ ká wá ìdájọ́ òdodo. Anybody tó o bá sọ pé o support, ṣùgbọ́n jẹ́ ká fìdí òdodo mọ́lẹ̀, ká mẹni tó ṣekú pa ọmọ yìí, kó dẹ̀ lọ fèsì ẹjọ́ tiẹ̀. Kò jù bẹ́ẹ̀ lọ. Kí ni tó le nínú ẹ̀? Wọn ò wára wọn lọ lẹ́nà, wọn ò gbẹ́rẹ́ nọ́mbà ara wọn. Tó bá jẹ́ wípé ẹ̀ẹ̀kan wá sí kóòtù ní kán pàdé, tó bá yẹ pé pípé lórí pé kí ibo ni kóòtù dé, sẹ́yìn gan mọ àṣírí mi tí ya bàbá Mohbad tó lọ síbẹ̀ tí ò lẹ́ evidence, ó lọ òkè, ó kò lè record kámẹ́rà kó wo aṣọ ẹ̀jẹ̀ bọ̀. Ìyá Mohbad máa ní a lot of things tó máa sọ. Ẹ mọ̀ pé tí ẹ gbọ́dọ̀ tí woman yẹn sọ láàárọ̀ yìí, sọ sọ rú ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, sọ sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí.
Sọ̀rọ̀ tí ìyá Mohbad sọ tẹ́lẹ̀ ni èmi bí yín léèrè.
Kò sọ. Kò sọ, kò sọ.
Ó ní Ẹ̀hẹ̀, ó ní ìjà, ó ní gbogbo àwọn tó náà fẹ́ sanifásitì, ó náà gbọ́ngbà tí ìyá Mohbad bá sọ, tí ìyá Mohbad sọ̀rọ̀, tí bàbá sọ̀rọ̀ pé àwọn ò fẹ́ káwọn, bóyá bí àwọn Bẹ́là, àwọn olórin wọn tán fẹ́ máa sanifásitì kiri, tán náà fẹ́ máa kọrin ká, ó lóun ò fẹ́. Ó ní gbogbo ọ̀rọ̀ tí ìyá tí bàbá rẹ̀ bá ti sọ, ó lóun faramọ́. Ó ní lábẹ́gẹ́, ó ní final yẹn, ó ní kò sẹ́jọ́ kankan mọ́. Kí ló kù tẹ̀ tó fẹ́? Ìyẹn mi pọ̀ ti sọ pọ́ọ̀tì ntọ́kọ yẹn sọ nìyẹn. Ó ní kán lọ fàdúrà rán lọ́wọ́, kán lọ church, kán ṣe gbogbo ẹ̀, kán dẹ̀ fi ẹbí àwọn lẹ̀ fúnra wọn, kán jẹ́ káwọn settle kan láàrin ara wọn. Ìyẹn túmọ̀ sí pé kán fòun lẹ̀ fọkàn, kán fọkàn lẹ̀ fún, kò sí nǹkan tó kẹ̀ tó wà ta n tó sọ fún yín nìyẹn. Ẹ má jẹ́ ká máa nígbà táwa tá wà níta táwa ń ṣe kókókókókó báyìí. Ẹ má gbàgbé pé ọmọ mẹ́ta ni woman yẹn bí. Àdúrà ti wà nínú sin, Blessing ò sí nínú sin. Tó wá dìgbà tán bá, ẹ mọ́ dẹ̀ gbàgbé pé tí mo fi sọ fún ìyá Mohbad pé tó fẹ́ pẹ́ nítorí ẹ̀ ó pé ọkùnrin kan ṣoṣo tó kù fún ìdílé Alọ́ba, tó sì máa máa gbé orúkọ ìdílé Alọ́ba, tó máa máa gbé orúkọ ìdílé Alọ́ba, orúkọ tí Mohbad ń jẹ́ lẹ́ni, ìmọ́lẹ̀ tó ń gbé ìdílé Alọ́ba, tó fẹ́ tó gbógo ìdílé yẹn dà, torí bàbá kọ́ ló gbógo ìdílé ga, ìmọ́lẹ̀ ló gbógo wọn ga nínú ilé yẹn, ló jẹ́ kán mọ ẹni tán pè ní Alọ́ba, ló jẹ́ kán mọ family yẹn. Ìmọ́lẹ̀ yẹn ti kú, tán bá fi lè sin ọmọ yẹn tán nìsín, láàrin ìṣẹ́jú mélòó kan, ó máa lọ ni, orúkọ yẹn máa lọ. But àdúrà tó tún jí ọkùnrin kan ṣoṣo tó kù tó máa máa build orúkọ yẹn lọ, ẹtún ní pé kí ìyá ẹ̀ má tún súnmọ́, ká lè mọ ibi tí case yẹn ó wà, kẹ́ máa fèpè sí. Ìjọba lẹni tí bàbá Mohbad bọ́ta kó ṣépè fáwọn ọmọ ẹ̀. Bàbá yẹn ń sọ fún yín ní ọ̀dọ̀ Oríyọmí jọ́ kan, ó ní àdúrà, ó ní kì í ṣe ẹni tó máa ń sọ̀rọ̀ tán lẹ́nu. Kí ilẹ̀ tún fẹ́? Ó ní kì í ṣe ọmọ tó jáfáfá, ó ní kì í ṣe ọmọ tó máa ń sọ̀rọ̀ tó pé kì í ṣe ọmọ kan tó ní action. Ó ti ń jẹ́ kó yé yín pé ọmọ yẹn wà slow, nǹkan ṣe, kì í ṣe ọmọ tó yẹ pé ó máa ń tó jẹ́ pé ọmọ tó bẹ, tó jọmọ tó bẹ sí àwọn. Kí lẹ wá fẹ́? Mo bí yín ni o, kí lẹ fẹ́? Nígbà tí bàbá ń sọ yẹn, ẹ rí kókó kárí kó gbé àwọn ọmọ rẹ̀ ṣépè. N tó kàn sọ lórí ti Blessing ni pé ó lóun rí i pé ó dẹ̀ pé owó ti fẹ́ wọ̀, bóyá ẹ̀mí pé ibi tó wó bá wà, ó mọ̀ yẹ pé bóyá ó ti fowó gùn lọ, òun ni ò ṣe support mọ́, tó ló support tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kí wàá la fẹ́? Kò ṣépè fún kankan nú àwọn ọmọ náà. Wáì táwa tá a dára àtà táwa náà dẹ̀ bímọ, tá a máa máa ṣépè fáwọn ọmọ rẹ̀. Bàbá Mohbad ò ṣépè fún ìyá Mohbad rí, kò ṣépè fún níbì kankan. Ìbínú tó dẹ̀ bí nínú náà ni pé wọ́n jọ ṣẹra wọn ni. Èmi tó ń repeat, wọ́n jọ ṣẹ ara wọn, àwọn méjèèjì jọ ṣẹra wọn ni. Bàbá sọ̀rọ̀ màmá, màmá sọ̀rọ̀ bàbá. So kí wá ní tiwa bẹ́ẹ̀? Ẹ má jẹ́ ká máa dá sọ̀rọ̀ tí ò bá kàn wá. So ya kébé unmute me. Ẹ̀yin ni kẹ́ ẹ mú tẹ̀ra yín, èmi kọ́ ni máa mú tiyín. Ọ̀dọ̀ yín ni kinní wà, ọ̀dọ̀ yín ni mú ti wà.
Ẹ má jà, ẹ má jà, ẹ má jà.
Kò sí jà, kò sí jà.
Mú tara wọn ní kí n mú tàbí mi mú tí fún mi fóun wà lọ́wọ́ mi.
Ọmọ ọmọ ológo Mo tẹ̀ ríra mi, ọmọ ológo wà láìtàláì, mo nífẹ̀ẹ́ yín débi wípé kò ṣe pé bóyá mo fi ṣe pé bóyá kẹ́ má bàa já mi bọ́ o.
Ó ti sú èmi, ẹjọ́ ojoojúmọ́ ti sú mi.
Wà láìtàláì, ṣẹ́rẹ́ni tí wọ́n bá ti nífẹ̀ẹ́, ṣẹ́rẹ́ni tí wọ́n bá ti nífẹ̀ẹ́, Ọmọ ológo, ọmọ ológo, ẹ lísì sí mi.
Ìjà àfẹ́ ni ẹ lè jà.
Ṣẹ́rẹ́ni tí wọ́n bá ti nífẹ̀ẹ́ kò ń lárùn lára bí láìláàzí. Kò sí nǹkan tẹ́ ẹ ṣe láti gọ́ tí mo ti mọ̀ yín, látòrí Facebook mo ti mọ̀ yín, tí ò tẹ́ mi lọ́rùn. Àtẹ̀lé tó yẹ pé ó yẹ kémi gan fẹ́ ronú mi hàn, mo kàn máa dákẹ́ bẹ́ẹ̀ sọ pé mo nífẹ̀ẹ́ yín. But nǹkan tí mo ń try àti sọ ni pé mọ́mí rich yẹn, ó lè jẹ́ pé nǹkan tó ń ṣe ò dáa lóòótọ́, but ojú tó ní kálukú máa fi ń wo ọ̀rọ̀ irú sí i, ó dàbí ìgbà kan tó fẹ́ máa drag yín. Mò ń wò pé ládùúrú bí Tẹ́ni ọmọ ológo bó ṣe dúró fún ọ̀rọ̀ justice for Mohbad tó kí ló dé táwọn èèyàn ṣe báyìí?
Òun náà drag mi, ó drag mi, ẹ fi mí lẹ̀ fún, ó drag mi, ẹ fi mí lẹ̀ fún, ó drag mi, ẹ gbàgbé mo mọ tí mo rí pẹ̀lú ẹ̀ àdẹ̀lẹ̀ rẹ tó lọ ń ja àwọn ya wèrè, torí pé mo sọ wípé mi pé Mohbad ni mo wà after. Anybody ni wọn tí bàbá bá ṣe tí ò bá wrong, èmi máa jẹ́ kí bàbá yé pé bàbá ó wrong. Anybody wọn láwọn ya wèrè, àgbàlagbà tó lọ́mọ ọmọ ọmọ tó lè
Kò sí wàhálà, ẹ jẹ́ ká máa bẹ́tò lọ. Kò sí wàhálà, ẹ jẹ́ ká máa bẹ́tò lọ.
100, 100, 100 ní Tẹ́ni ọmọ ológo, 100 for you.
Kò drag mi. Èmi sọ ọmọ èmi mo sọ̀rọ̀ náà pé mi ò wà fún bàbá ọmọ Mohbad ni mo wà after. Ṣé bàbá, ṣé nǹkan kan ṣe bàbá ni? Kò sí nǹkan tó ṣe bàbá náà.
Zọ́wọ́ tó ṣe bàbá o.
Mohbad ló kú náà, bàbá ò kú náà. Bàbá lápá ó lẹ́sẹ̀ tó ń ṣe fàájì, tó bá ń plé orin báyìí nínú mọ́tò, bàbá máa máa gàngò ni. Bàbá ń jẹun lójoojúmọ́ náà. Ọmọ tó kú ni àrímọ̀ náà. Bàbá kọ́lá ń wá justice fún náà.
Àbí o.
Ọmọ ni náà. Mo dẹ̀ ń sọ pé ọmọ ni mo wà after, wípé kì í ṣe bàbá.
Ọmọ ni o.
Ẹ ti yá wèrè, ẹ wá justice fún bàbá, táwa lẹ wá justice fún? Ọmọ lèmi wá justice fún wá fún bàbá.
Ṣé bàbá ti kú ni? Ṣé bàbá ti kú ni? Ṣé bàbá ti kú ni?
Kò yé mi tó Mi kò yé mi o, kò yé mi o.
Bàbá ò tẹ̀ ní kú lágbára Ọlọ́run, kò sẹ́ni tó máa kú nù wa.
Àmín.
Hello, sister.
Ńgbà tẹ̀ ń pẹ́ tọ́rọ̀ tèmi èmi
Ọmọ ológo, ẹ máa mọ mi inú àgé o.
Irọ́, mi ò bínú. N tó bí mi ni pé mo rí pé ẹ̀yin èèyàn kan, ẹ ti fẹ́ máa support ìyá Gírísì yín, ẹ̀ dẹ̀ lè support yẹn lórí platform.
Ṣé wàá rí nǹkan tó ṣẹlẹ̀?
Torí tí ò bá sọ fáwọn ya wèrè ó jẹ́ nǹkan tí mo fún ní respect àgbàlagbà tẹ́lẹ̀tẹ́lẹ̀, but mention tó sọ yẹn, mo rí tó ti gbé àpọ́nlé wọn kúrò ní list wọn sínú list àpọ́nlé wọn lọ́dọ̀ tèmi.
Ọmọ ológo, kì wá ṣe kì wá ṣe Kò sí wàhálà, ẹgbẹ́ a máa bẹ́ẹ̀ tó wà lọ́n tiwa.
Tẹ́ni ọmọ ológo. Tẹ́ni ọmọ ológo, ẹ kú iṣẹ́.
Náà.
Ṣé ká bá ń ṣe ká sọ̀rọ̀?
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Good.
Mo wà pẹ̀lú yín.
Torí iṣẹ́ tó lágbára jù fún ẹbí yìí láti padà bọ̀ sípò kò ń ṣorí social media ló ti ń ṣe é.
Mo ń gbọ́ yẹn sọ̀rọ̀.
Ẹ jẹ́ ká gbàgbé nǹkan tá a rí yìí. Ṣe rí family ló ń ṣiṣẹ́ yẹn láàárín ara wọn. Wọ́n gbé Mr. Dayo yẹn wá sórí live lẹ́nìí láàárọ̀ yìí. Òun fún ara ẹ̀ sọ pé àwọn làwọn ń ṣiṣẹ́ yẹn, so ohun táwọn yẹn bá ṣe ló count, kò ń ṣe nǹkan táwọn tá a rí lórí platform bá ṣe ló count. Àwọn Mr. Dayo yẹn ló sọ láàárọ̀ yìí pé ẹ má worry, ó ní bàbá àtìyá wọn máa padà pọ̀, ó ní ó láwọn ti ń ṣiṣẹ́ yẹn, so àwọn yẹn gangan ló count, kò ń ṣe àwọn báyọ̀ wọ́n jókòó papọ̀, wọn ò jókòó papọ̀. Lójú ti tèmi, ohun tèmi rí nìyẹn, ohun tí mo fẹ́ ṣípìn nìyẹn. Tó kaba tẹ̀ máa tún máa bára wa jà, kó máa tún máa fa àfààfàtó àfààfàtó ìyẹn, mo ṣe ní pé kí n ṣípìn idea yẹn síbẹ̀. Tó táwọn àwọn méjèèjì máa padà bọ̀. Ẹ mọ̀ pé ìyá Mohbad kan ò sọ̀rọ̀ báyìí gan rí. Ẹ mọ̀ ìyá Mohbad ò sọ̀rọ̀ báyìí rí, but
That's a big one for you.
Hello. So ìyá Mohbad ò sọ̀rọ̀ báyìí rí, so a ti rí pé nǹkan, I mean, nǹkan ti ń padà bọ̀ sípò díẹ̀díẹ̀, ẹ̀ẹ̀kan náà kan ló máa padà bọ̀ síbẹ̀. So ẹ jẹ́ ká farabalẹ̀, ká máa wòran. Àwọn family ló ń ṣiṣẹ́ yẹn. Mi ò gbọ́ o.
Ẹ má worry, ara pẹ̀lú yín.
Ok, because woman yẹn ń sọ̀rọ̀ ni, mi ò gbọ́ nǹkan tí woman náà ń sọ yẹn, Tẹ́ni ọmọ ológo.
No, wọ́n bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀ lọ́wọ́ ni, ẹ má worry.
Wọ́n mẹ́kọ̀ ni.
Wọ́n bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀ lọ́wọ́ ni.
So Mr Sister Tẹ́ni, ẹ jẹ́ ká ṣe sùúrù, ẹ jẹ́ kí gbogbo wa ṣe sùúrù, ká máa wòran. Àwọn fúnra wọn ti lajú, wọ́n ti rí nǹkan tó ń ṣẹlẹ̀, so wọ́n dẹ̀ ti fẹ́ tó fúnra wọn. So àwọn yẹn náà ló máa tó fúnra wọn.
Èyí lè ní jẹ.
Wọ́n ti ń tó bọ̀. Mo gbọ́ lẹ́nu Mr Dayo tó sọ láàárọ̀ yìí lórí lọ́dọ̀ Sam Jojo. Ó gbé wá sílẹ̀, ó ní ẹ má worry, ó lóun ti lọ bá Bọ́sẹ̀, bó ṣe sọ nìyẹn. Ó lóun ti lọ bá Bọ́sẹ̀, ó lóun ti bá sọ̀rọ̀, ó lóun dẹ̀ sì máa sọ̀rọ̀ lọ. Ó ní tán bá wà papọ̀ lẹ́nu, ó lẹ́ má worry, ó lọ́ máa because so àwọn, that is to tell us pé family fún ara ẹ̀, wọ́n ti ń gbìyànjú láti ṣiṣẹ́ yẹn láṣẹ papọ̀. So nǹkan tí màá sọ ni pé ká máa wòran ìyẹn. Mo ní pé kémi sọ sí ọ̀rọ̀ yìí pé ẹ má jẹ́ ká ṣèbínú. Àwọn Rich Grace àtàwọn táwọn tó sọ yìí, ìdí táwọn náà fi ṣe kọ́tọ́ ṣe yẹn náà, because all the while àwọn ló máa ń jókòó lọ́dọ̀ bàbá yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. So ṣẹlẹ̀ mọ̀ ohun bóníkálùkù ṣe máa react sí nǹkan máa yàtọ̀. Ohun táwa rí, àwọn lè má rí. Àwọn ló wà ń bẹ̀, àwa ò rí. Tẹ́lẹ̀ mọ̀ tábàdẹ̀ wo antecedent ìyá Mohbad náà lójú títí wa náà tó tán, a máa wò pé kò ṣe ní tó yẹ kí èèyàn súnmọ́ bẹ́ẹ̀ yẹn kíákíá. So but gbogbo ẹ̀ lọ, mo rí pé family yẹn ti dá sí, family yẹn ló máa yanjú ọ̀rọ̀ yìí àti wà papọ̀ wọn. Mo ti rí i pé ó ti súnmọ́lé, wọ́n ti ẹ wo bọ́n ṣe ṣe lẹ́yìn náà. Bàbá yẹn ló lọ bá ìyá yẹn ibi tó wà, ìyá dẹ̀ kúnlẹ̀, bàbá dẹ̀ famọ́ra, ó hug ẹ̀. Ẹ̀yìn yẹn mo tún rí tán tún lọ pé fọ́ọ̀d fún màmá pé màmá ṣe ẹ sọ pé gbogbo nǹkan tí bàbá ẹ̀rín lórí tó fi ń dá ènìyàn lóhùn. So that is to say, a ti kúrò ní level kan, a ti bọ́ sí another level. So level tá a bọ́ sí yìí láàrin family yẹn, wọ́n máa ṣàtúnṣe. Mo nígbàgbọ́ yẹn. Ẹ jẹ́ ká fọkàn balẹ̀, ṣe gbọ́ tìyẹn á dáa o.
Ẹ ṣeun sà, ẹ ṣeun.
Tinubu ṣe sọ fún mi. Tinubu ní ẹ lọ ká lọ fọkàn balẹ̀.
Ẹ double tap screen yìí, ẹ double tap screen yìí, wáyé tẹ́ ń ṣe báyìí?
Tap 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 tap.
Ẹni mọ̀ pé Ọ̀túnba wọ́n lé Ọ̀túnba ní kóòtù yẹn, wọ́n sọ̀kò tí mọ́tò ẹ̀ gan.
Ah, wọ́n lé Ọ̀túnba.
Ẹ jẹ́ ká gbọ́. Wọ́n lé ọ̀túnba kan bẹ́ẹ̀ o, àtúnbẹ̀ ẹlẹ́kẹ̀ pọ̀pọ̀ yẹn.
Gbọ́dọ̀ tún sọ dáadáa, tún sọ dáadáa, jẹ́ ń gbọ́ kó lọ́wọ́.
Ó ní oníkan tó fẹ́ kẹ́ place yẹn, ẹ lẹ̀ ló kò pa.
Wọ́n lé Ọ̀túnba awó pẹ̀tù.
Ẹ bá wa wá orí yẹn jáde orí
Ẹ̀wọ̀n lè tó mú lè ṣe kúrò ní platform wọn nísìnyí, wọ́n dín plan bọ́ ṣe fẹ́ arrest Pekin.
Ọ̀lẹ̀ arrest Pekin náà.
Wọ́n plan ẹ̀.
Ọ̀lẹ̀ arrest.
Plan ẹ̀.
Wọn lè arrest láàrin àwọn tó wà lẹ́yìn yẹn. Wọ́n lè ṣèjọ́ mi bọ̀ lẹ́yìn, wọn lè arrest láàrin ibi tó wà.
Ológì ni wọ́n lé, ológì ní Ọ̀túnba, ológì ni.
Lásán kúrò bẹ́ẹ̀.
Ẹ double tap screen yín, ẹ jẹ́ agbófòfó.
Bá ààrẹ sí, a máa gbà á lẹ̀, ẹ jẹ́ kó ààrẹ sí kárí, a máa gbà á bọ̀.
Olórí burúkú onípalẹ́pọ̀.
Kí ni orin yẹn tí
Olórí ibú.
Kí ló ní tí brother wa kọ Portable tó ní ẹlẹ́ ló kò pa, ó ní kẹ́ máa kọ́ fún awó pẹ̀tù.
Ẹlẹ̀ ló kò pa ìyá máa bá
Wọ́n ná mú, wọ́n ní wọ́n ti lẹ àwé lóko pa, wọ́n náà dá padà. Ṣé lóòótọ́ ni àbírọ́?
Ló ń jẹ́ ológì ní brotherhood ológì.
Ta ló ń sọ̀rọ̀?
Ìyá Lizzy Àròlé ń kọ̀.
Wọ́n òótọ́ máa ní wọ́n ní wọ́n lé.
Ológì ní.
Wọ́n ní wọ́n lẹ̀ lóko.
Ó yẹ wọ́n jábọ̀ bọ́ yẹn.
Wọ́n ààrẹ sí ẹ wá bà.
Wọ́n tún fẹ́ change direction, wọ́n bẹ̀rẹ̀.
Arrested already. Àwọn onírọ́kú púpọ̀.
Wọ́n bẹ̀rẹ̀ àwọn ìròyìn ìbànújẹ́, ìròyìn òfò.
Yorùbá lórí yẹn.
Wàhálà mi ò sí musu onísòrí sí ẹ̀rọ yìí, ó dùn pa, ó dùn mí, ó dùn pa, ó pa depression mi kú. Ah. Ẹ ó yẹ ẹ bá double tap kẹ́mọ́ lè gbé like wọ 50, ẹ̀yin tẹ́ wọ 200 and kìíní kan.
Ẹ double tap, ẹ double tap o.
Ẹ jẹ́ kí n wá jẹ́ n wọ́ òfófó lọ jàre, mo ń wọ́ òfófó kiri ni.
Mo tún gbàgbé ní tún fi another update kan náà síbẹ̀.
Lọ sí police station. Do you understand? That is what happened. That was what happened. That was probably what Flora overheard. The fact that we didn't go to the police station, but that woman was shedding Iya Mohbad. That's the rich place woman. She was shedding Iya Mohbad. And people are saying
Already speaking. It was just about what the woman was kind of reminding her.
Yeah, what happened? And people are saying you should forgive Iya Mohbad despite the fact that these people, they've lied on you before. That imagine the Russia saying we never went to the station.
And they were saying to Yoruba, right?
Yeah.
They were doing revision.
Flora may not understand it fully, so we anyway, we forgive, we move on.
You can see the comment section. There are people that they say what I said is right. I just got the information now.
I also thought he was speaking English first.
Ẹ wọ́n ní Darosa bí irọ́ ni bóòtọ́ ni eléyìí ní Darosa said Baba was there when they put salt on Mohbad's chest. Alẹ́ mi sọ fún yín, no matter tí ò bá ṣẹlẹ̀, ẹ jẹ́ kí bàbá deny rẹ̀. Àwa kọ́ la máa sọ pé bẹ́ẹ̀ kọ́ ṣe ń báwọn náà wà ń bẹ̀. Ẹ jẹ́ kí bàbá sọ pé kó mú evidence wá. Ṣé wọ́n ti ní pé kán lọ review gbogbo kámẹ́rà àáríṣẹ́ ṣé ní gbogbo àwọn ẹjọ́ pé ká máa drag ó ń fọ́ mi lórí. Wọ́n ti ní kí òkè tó bá yẹ pé bàbá wà bẹ́ẹ̀ lóòótọ́, gbogbo ẹ̀sùn tó bá ti fi kan bàbá pé wà nínú ilé yẹn, kán aláwọ̀ kan jẹ́ kọ́lọ́pàá support ká lọ gbé kámẹ́rà jáde. Ṣebí Yomi ti ní kán lọ gbé kámẹ́rà jáde, àárí bóyá bàbá wà bẹ́ẹ̀ àbí òsín bẹ́ẹ̀. Ibi tá a ti mọ ìdí ọ̀rọ̀ gangan nìyẹn. Gbogbo eléyìí tá a bá là ń gbèjà bàbá ń ta, ẹ jẹ́ kí bàbá deny rẹ̀ fúnra rẹ̀. Ẹ jẹ́ kí bàbá deny now, torí bàbá nígbà tó ń dé, òun bá ọmọ yẹn ní abẹ́ staircase tí wọ́n ti ẹ̀ ń bá àmọ̀ ẹ̀ tán ti gbé yọ̀lé láyà.
Exactly.
Tó báwo wá ni bàbá ṣe mọ̀ ń pa rẹ̀? Ẹ jẹ́ ká gbọ́, á gbọ́ àwọn tó tún wá ń ta.
But I know Otunba was on sat at the passenger side front seat. You know what is now that
Ọmọ Success, any update for us?
Double tap, double tap. Ẹ jẹ́ ń wá bò mí lọ, ẹ jẹ́ ń wò wò fó lọ, èmi ò sí ń kọ́.
Ẹ jẹ́ sáré lọ́pọ̀ ọmọ kò dùn wàhálà tí mò ń bọ̀. Wàhálà tí ẹgbẹ́ mi padà, ẹgbẹ́ mi padà wọlé, ẹ jẹ́ sáré lọ́pọ̀ ọmọ kò dùn ṣẹ́gbọ́.
Ẹ wo Ìkòròdú ò ṣe bí tápọ̀ máa wọlé tó máa. Ẹ wo Ìkòròdú ò ṣe bí.
Don't distract me.
Ẹ double tap, mò ń wá òfófó, òfófó ni mò ń wá ká.
Darosha ò tí sọ̀rọ̀ ní court. Wọ́n kàn distract
Darosa has not speaking on court yet. Why táwọn èèyàn wá ń parọ́ pé Darosa ń lọ́mọ bàbá?
Distract me. I don't know why people are doing like this.
Ọlọ́run, I don't like why sẹ́yìn náà ti rí ni mo fi ní kẹ́ ẹ má máa sáré dájọ́.
Hello,
Bíbélì gan ní yára láti gbọ́, ó ní lọ́ra láti fèsì.
Àwọn tó ń dá wàhálà ẹ káàsán máa ẹ káàsán gbogbo ilé. Àwọn tó ń dá wàhálà lẹ̀ náà nìyẹn, ká máa gbé rọ́ káàkiri.
Àwọn commentator nípa oníkọ̀kúkọ̀ yìí náà ni.
Hello, hello, ẹgbọ́n mi, ẹgbọ́n.
Ẹ máa máa kọ̀kọ́ kúkọ̀ káàkiri
Bàbá wà ní live láìpẹ́ yìí. Wọ́n sọ, wọ́n ní Darosha ti ń sọ̀rọ̀. Wọ́n ní Darosha wa ń parọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀, gbogbo nǹkan tí ò ṣẹlẹ̀ lọ ní Darosha ń sọ.
Wọ́n ṣe ló wá ló sọ tán, wọ́n bó ṣe ń sọ lọ ní magistrate, adájọ́ wa ní gbòkè pé òun bọ̀, pé kán fáwọn ní 5 minutes. 5 minutes yẹn bàbá fi sáré wà ní live. Bàbá sọ báyìí, woman yẹn gan wà lẹ́gbẹ̀ẹ́ bàbá pé irọ́ wa ni Darosha wa ń pa. So wọ́n á conclude pé Afọláṣadé àti ìyá Mohbad tó wá, pé Darosha yẹn ló wá support, pé ẹ̀yin dẹ̀ ń sọ wípé ká embrace wọn, ká pé ẹ máa wo irọ́ lọmọ yìí wá pa.
Ẹ má sọ pé Darosa náà wá support. Ẹ má máa sọ bẹ́ẹ̀ mọ́. Ẹ má jẹ́ ká sọ bẹ́ẹ̀.
Mò ń sọ fún yín.
Sẹ́rí my own ìyìn létí ìdájọ́ èmi, ó dìgbà tí bàbá bá deny rẹ̀ padà ní gbangba pé irọ́ ló pa mọ́ òun, èmi tó máa mọ sísì.
Àti pàápàá tá a bá gbọ́ from the source gangan.
Tá a bá tún wá gbọ́ èmi, ok, ẹ jẹ́ kí arífá jáde, ká arífá àbí àwọn ọmọ tán wà, àwọn Yọ̀mí tán bá ti sọ pé Darosa sọ báyìí, kí bàbá wá deny rẹ̀, èmi àti ẹ̀yin uncle mi, we are not there. Ẹ má jẹ́ ká máa dá. Ẹ wo, mo kọ́ àwọn ẹ̀kọ́ kan ní 2020 ni mo fi join Yorùbá Nation, 2020. Apart from 2020, kí n sọ pé ní 2020, 2020, láàrin 2020 mo fi wà lọ́dọ̀ ya ìyá àgbà yín, àgbà búlì, mo kọ́ àwọn ẹ̀kọ́ ayé kan tí ọ̀rọ̀ ò ní rí bẹ́ẹ̀, tí wọ́n dẹ̀ máa sọ pé bẹ́ẹ̀ lórí.
Exactly.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí mo ronú yẹn pé bàbá ọ̀rọ̀ ni ò rí bẹ́ẹ̀ yẹn, mo ya kúrò láàrin wọn.
Nígbà tí ń gbà yẹn bẹ̀tà.
Oṣù 4 náà fi bú mi. Gbogbo àwọn tó yin pèpèrè wọ́n bú mi, wọ́n fẹ́ bú mi pa a lè rẹ́, torí pé wọ́n ti tẹ̀, wọ́n tẹ̀ mí, mi ìṣẹ̀ wọ́n, wọ́n gbógun tira wọn ni nígbà náà, nítorí pé mo ṣúkò ìlara. Now, nígbà tí mo tún wá join Yorùbá Nation, olórí yín bẹ̀ bẹ́ẹ̀ mi ṣe fi àyàrá gbogbo yín lẹ́mọ̀ bí mo ṣe fàyàrá gbogbo anywhere, mo tún ti torí ẹ̀sẹ̀ ibà àwọn ọ̀rọ̀ tí ó pé á ṣe nǹkan yẹn, tó bá ti ní kíní kan, àwọ̀ ti jáde, á dàyà sí rárá báyìí kọ́. Nígbà tá a sì rí gbogbo ọ̀rọ̀ máa tún kọ́ pé àṣẹ lóòótọ́ ló ṣe bẹ́ẹ̀ pẹ̀lú ẹ̀rí. A ní wọ́n ti wò pé bóyá tán bá fún wọn ní nǹkan, kò sẹ́ni tó máa gbẹ́rìí jáde. Mo fọlọ́run tó lẹ́mìí mi búra, èmi ti gbàgbọ́ nìyẹn. Màmá màmá já lọ́ra yìí, àwọn èèyàn wa máa sọ ọ́ta, àwọn èèyàn máa sọ oríṣiríṣi. Èmi ní fara gbọ́ fà fara gbáta. Nígbà tí àṣírí máa tú pẹ̀lú evidence yẹn, mọ̀ pé mi ò kì í ṣe láìlẹ́ evidence. Hey, bí kẹ̀rí má ṣe ya wèrè má àwọn family ẹ̀ lọ́wọ́ lẹ́nìí, lèmi náà ya wèrè mọ́ wọn lọ́wọ́ ńgbà náà. Àfìgbà mo bring wọn down, àfìgbà mo finish wọn.
Gbogbo ẹ̀ la rí, gbogbo ẹ̀ la wò.
Gbogbo ẹ̀ mo tú, ṣùgbọ́n èmi ni mo máa ṣírí tí mo mọ̀. Wọ́n gbé mi sínú meeting àwọn olóṣèlú ni. I was there tán sí receipt fún mi pé go sit down, better collect your own, better give us an account, we will give you your own. Mo ní fún yín kí ni? Mo ń sunkún báyìí ni kéèyàn máa hu ní àárín èèyàn pé ẹgbẹ́ ẹni tí mo gbàgbọ́, tí mo finú tán pé kò lè ṣe nǹkan yìí. Mo ń sunkún báyìí ni. Mo bá bọ́ tàǹgbò ya, mo pamọ́ra pamọ́ra, gbó pẹ́ mi ò lè pamọ́ra mọ́. Inú mi ti wú, mo dálẹ̀ ni mo kọ́kọ́ là ń kó lórí pa. Mo kọ́kọ́ jàn lábàrá tó gbóná, kò lè sùn fọjọ́ 3 ńjọ́ tá à ń sọ yìí. Ló ń pè kiri gbogbo àwọn àbúrò rẹ̀, ẹ bá sọ fún kó lọ delete. Mo ní delete kíni? Wá sit down, kí n delete kíni? Àbí mo ti delete ẹ̀ dìdìdì ń dì nù? Àbí mo ti dì í ni? Wá sit down, nobody can tell me what to do. Mo rí i pé mo fún ní ẹgbàá yẹn dáadáa. Nígbà tára mi balẹ̀ ni mo tó yọ̀ǹda rẹ̀ tí mo sọ tí even àìmọye àṣírí mi tí mo tún fi pamọ́, tó ń bẹ̀ mí pé kí n má sọ̀rọ̀ mọ́, kí n má òun bẹ̀ mí ní kọ̀kọ̀, ẹ̀yin ọmọ wèrè ń jáde ń ta. Òun bẹ̀bẹ̀ ń kọ̀kọ̀, àwọn ọmọ wèrè ń jáde ń ta gbangba. Ẹ tí mo máa fi yín rẹ́rìn pé ọ̀gá yín ló ń sáré kiri tó bẹ̀bẹ̀ ń kọ̀kọ̀, ẹ̀yin ọmọ wèrè ń jáde ń ta ni mo ṣe fún bàbá Èkìtì ńgbà náà pé ṣé wò sí lórí fóònù ńgbà tó ń bẹ̀ mí, àbí wọn náà ràn wọn náà wà tó ní pọ́n ní kán mọ̀ bẹ̀ mí. Ẹni tẹ́ ẹ̀ sọ ńgbà náà ṣe bó tó pè ní pé olóṣèlú ló ń jà fún. Mo finish wọn, lọ́kàn mi tó balẹ̀. Sẹ́yìn ò mọ̀ pé tó bá parọ́ fún yàn tó ti jà lọ́ra yìí, tó bá padà mọ̀ dí òótọ́, ah, ó ní tó bá lẹ́mìí Ọlọ́run lọ́dọ̀, ò ní fẹ́ stop ẹ̀. Ìdí nìyẹn tí mo ti ní determination pé tí n bá gbọ́ lẹ́nu ọlọ́rọ̀, ẹ lè rojọ́ wá fún mi kí n dáhùn ìhun tí mo fodidi ọdún 3 Odidi ọdún 3 ó lé Ọdún 3 ó lé tí mo fi jà.
Yorùbá sọ̀rọ̀ support jàre. Àwa Yorùbá lọ̀rọ̀ wa le jù.
Mo tún ṣe Ibà Gani ńgbà náà. Níjọ́ tí Ibà Gani pè mí, Ibà Gani lọ sí Cairo ńgbà yẹn, wọ́n kọ̀ mí. Àìmọye nǹkan tí bàbá yẹn sọ, mo ní ẹ má bínú. Mo sáà ti bú bàbá yẹn nítorí tiwọn. Mo ní ẹ má, kódà lérò ọjọ́ kankan, mo ní ẹ má bínú, ọmọdé náà ló ń ṣe wá. Bí mo ṣe tí mo ṣe ranjú gbà náà ní tí ń bú Bá Gani, àgbàlagbà ní sọ ọmọdé tó tún jólóyè tí ń fún jẹ fàì tí ń lẹ́lẹ́bà ń tó fàdèmí àtàwọn King White ganu pé mo bú ọ̀gá wọn bọ̀ owó ò padà mọ̀ pé mi àtọ̀gẹ́ ẹ̀ ti sẹ́tù. Ẹni tó wá jọ ìwà mọ́ lórí kọ́ńjọ́ yẹn máa tó pupa kan báyìí, torí òun tẹ̀lé Bá Gani nígbà yẹn tán fi kọ́ mi, tán rò pé mo ṣì wà ní Cairo.
Tó fi pè mí gbà yẹn, àwọn náà wá sọ fún gbà yẹn pé ọ̀gá ti settle pẹ̀lú Tẹ́ni o, fi Tẹ́ni lẹ̀. Ń ní ìgbà ìkanra tó fi ń bú èmi lọ́dọ̀ wọn tí ó mọ̀ pé mi àtọ̀gá wọn ti settle. Ṣùgbọ́n mi ò tún lè bàjá lọ títí torí pé ìyà ẹ̀ṣẹ̀ mi ni mo jẹ, torí èmi náà gbèjẹ ní tí ò yẹ ń gbèjà ni mo fi ní mi yìí gbèdè èèyàn mọ́. Tí ì bá rí ẹ̀rí, ẹ má jẹ́ ká máa gbèdè èèyàn mọ́. Tó o bá ẹ jẹ́ kí tó bá yẹ pé Dàrósà sọ bẹ́ẹ̀ pé bàbá ló ẹ̀ bá, fine, kò sí problem now. Ẹ bàbá ò wá bọ́ta padà, bàbá ní ò wá sọ fún wa ìgbà tó fi débẹ̀ tó fi embalm. Tí bàbá bá wá ní òun ò sọ bẹ́ẹ̀ pẹ́kí wọ́n parọ́, Dàrósà parọ́ mọ́ ni. Ṣebí Yomi Fábíyì ti sọ̀rọ̀, Yomi ti dáhùn wípé kámẹ́rà tó wà nínú ilé yẹn, nínú gbogbo street yẹn, central camera ni. Ó níbi tó install sí, gbogbo decoder wọn ọ́fíìsì ló wà, kì í ṣe inú ilé. Ń làwọn tó wà nínú ilé fi rò pé àwọn pa ọmọ yẹn lápàgbé. Bóyá wọn go ò mọ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí gan, pé bóyá decoder yẹn ọ̀tọ̀ níbi tó ń lọ record sí, pé central ni, àwọn rò pé decoration lásán ni. Nísinsìnyí Yomi tí wọ́n bá wọn bí àṣírí yẹn sìn Ẹ̀hẹ́, tí Yomi ti wá bá wọn bí àṣírí yẹn sí pé kì í ṣe decoration o, ó níbi tó ń install tó ń record lọ o.
Pátápátá.
Tẹ́yìn bá rò pé kò record ní ìsìn tán ti wá mọ̀ yẹn now, kí bàbá kó náà tún wá tẹ̀lé Yomi dé police station láti lọ bá wọn, bóyá yóò pariwo ni, bóyá yóò kígbe ni, yóò gbáwọ́ mọ́rí ni, yóò ṣe live ni, yóò pe conference ni, yóò pe newspaper ni.
Lọ́ọ̀yà ló máa lò, lọ́ọ̀yà.
Sister Tẹ́ni ọmọ ológo, ẹ ka comment tẹ́ni yẹn kàn sìn sìn sìn, ẹ jọ̀ọ́, ẹni tó kọ mọ́ sí kinní kan yẹn.
Now Please, you go to close Yomi they were okay. Mọ̀mísí, èmi ò rí ntẹ́ni yìí.
Wọ́n ní please call Perkins and
Kílẹ̀.
Wọ́n ní please
Ikorodu.
Ẹ wọ́n ti gbọ́, wọ́n ti ní wọ́n ti pè wọ́n.
Wọ́n ní wọ́n fẹ́ arrest wọn kán ní ẹ Yomi.
Wọ́n sọ̀ tara.
Ẹ wọ́n ti lọ bẹ̀. Wọ́n ní the spoiler tó bá ká. Okay, oh okay, bóyá nǹkan tán fi ń wá wọn nìyẹn. Wọ́n náà ba mọ́tò wọn, bá má ba mọ́tò jẹ́ náà. Báwo làwọn náà ṣe máa ṣe bẹ́ẹ̀? Kò ní ìdì náà, anybody tó bá wá sí kóòtù kan.
Wọ́n ní kẹ́ pé Yomi, wọ́n ní kẹ́ pé Yomi. Bàbá ní nọ́mbà.
Yomi bí sí fóònù tí mo fi máa pe Yomi ni mo ń lò lọ́wọ́ ẹ̀. Ẹ fi Yomi lẹ̀, ẹ fi Yomi lẹ̀ jẹ́jẹ́.
Ohun tí mo ká mọ́ ẹnu bàbá Mohbad ni pé àwọn pé Darosha ò sọ nípa báwọn ṣe gbìyànjú láti lọ sí police station. Ohun tí mo gbọ́ tí bàbá yẹn sọ lẹ́nu ni nìyẹn. Kò sọ pé báyà bàbá wà mẹ́gbà tán ẹ̀ bá bàbá. Ohun tí mo gbọ́ tí bàbá ń sọ lẹ́nu nígbà tí mo wọ live wọn, wọ́n ní Darosha ò ṣàlàyé wípé àwọn lọ sí.
Ẹ jẹ́ ká sọ lẹ́yọ kọ̀ọ̀kan, mi like ẹ̀ náà. Ah, ẹ jẹ́ ká sọ níta wà mí báyìí fún ẹ, mi lè mú àwọn èsì data bẹ́ẹ̀ yóò bá nídìí, bóyá kẹ́ni tí ò bá fẹ́ gbọ́rọ̀ yẹn kó bọ́lẹ̀. Ẹ má jẹ́ ká máa gbọ̀rọ̀ mọ́ra wa lẹ́nu. Ẹ bóyá gbogbo yẹ mú tì. Má yín ìbọn fẹ́nu yín, ó yẹ mú tì. Má yín ìbọn sẹ́nu yín tẹ má close. Ó yá, ẹni tó sọ̀rọ̀ yẹn kó máa sọ̀rọ̀ lọ, mò ń gbọ́ yín jàre.
Ok, ṣé mi?
Ẹ.
Ok, mo ní ìgbà tí bàbá wọ live nígbà tí mò ń sọ yìí, ohun tí mo ká tán sọ lẹ́nu òun ni wípé wọ́n ní, "Ah, Darosha, wọ́n ní irọ́ ló dẹ̀ ń pa gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí o." Wọ́n ló tún sọ, wọ́n ní kò sọ gbogbo wọ́n ṣe gbìyànjú láti lọ sí police station láti lọ gba kí wọ́n ti ń pè police report. Wọ́n ló wá ń parọ́ pé wọ́n ò lọ bẹ̀. So àwọn nǹkan tí mo gbọ́ tí bàbá sọ nìyẹn kó tó di pé wọ́n pa live yẹn. Ohun tèmi máa sọ tí mo mọ̀, tí mo gbọ́, tí mo ká mọ́.
Ẹ jẹ́ kí ẹ tún wá mọ tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí àwọn tí wọ́n mọ bọ́ ṣe tán gbọ́rọ̀, àwọn arífàǹkò, àwọn tán wà ń bẹ̀, fẹ̀rọ̀ nǹkan pẹ̀lú rẹ̀ gbóná wà ń bẹ̀, Yọ̀mí wà ń bẹ̀, ẹ jẹ́ kí wọ́n jáde. Torí mi rí gbàtẹ́ mi rí bàbá ń rẹ́rìn pẹ̀lú ìyá Grace lọ́jọ́ ń fẹ́yìn síra wọn lọ́jọ́ rẹ́rìn. Ẹ jẹ́ káwọn tí ó analyse gbogbo ohun tí Dàrúsà sọ, ẹ jẹ́ kán gbé jáde. Torí tí bàbá sọ fún wa ni pé wọ́n pe òun, bàtà àwọn máa fi débẹ̀ ilẹ̀ ti sú, òun dẹ̀ bá iyọ̀ láyà Mohbad. Wọ́n ti ẹ̀ ń bámu ẹ̀ pẹ̀lú iyọ̀. Àwọn dẹ̀ ní wọ́n dẹ̀ lọ bá Wùmí. Wùmí, kí ló ṣẹlẹ̀? Wọ́n ló dà wípé ẹ gbé lọ pé nọ́ọ̀sì ni ogun lábẹ́rẹ́, tí ò bá wá yé yín, tó bá rú yín lójú, ẹ lọ bilẹ̀ léèrè, ẹ gbé lọ sí Èkìtì kẹ́ lọ rò. Olórí burúkú, ọmọ òṣì, ọmọ játijàti. Ó ní ẹ lọ bilẹ̀ léèrè, tó bá rú yín lójú, ẹ bi fá léèrè. Mo sọ fún ẹ pé nọ́ọ̀sì ló pa Wùmí. Kí ló ṣẹlẹ̀ sọ́mọ? Kí ló ṣẹlẹ̀ sọ́kọ rẹ? Kí ló ṣẹlẹ̀ sí mọ̀lẹ́ Mohbad? Ẹ kí ló ṣẹlẹ̀? Ẹ abẹ́rẹ́ ni wọ́n fún. Mo sọ fún ipá abẹ́rẹ́ náà fún. So ó ṣe léṣe ni adẹ̀gún lábẹ́rẹ́, wọ́n dẹ̀ ṣe gún lábẹ́rẹ́, ó dẹ̀ rí àtò dẹ̀ kú. Bọ̀ tí ò bá yé yín, tó bá abẹ́rẹ́ bá wo Abẹ́rẹ́ náà fún un. Ṣé abẹ́rẹ́ ń pààyàn ni? Ah, ó dá ń gbà náà, tó bá rú yín lójú, ẹ lọ bilẹ̀ léèrè, ẹ gbé lọ sékìtì, ẹ lọ rò. Ah, ìmọ̀ pé àwọn ọmọ wèrè kan wà nínú ìlú tán jẹ́ aya wọ́n jẹ́ pé àwọn tí wọ́n gán ju mú fún olóòṣà oko lọ títí mi ju ti mú fún olóòṣà oko lọ bí ọ̀sà kẹrìmọ́ kẹrìmọ́ ní alọ́kọ́ ló ń kígbe.
Bẹ́ẹ̀ni.
Olè olè àkíjẹ ló pè ná adarí ṣe kíni kíni, ah, mi ìrántí tó fi wù mí pè ná.
Ní Wùnmí, ìyá Túndé, ìyá Wùnmí, ó lọ ń ṣe
Olórí Ó pè wọ́n lólórí olè kan, ó fi olè, ó fọ olórí olè kan, ó pè wọ́n lólórí olè kan.
ẹgbàágbèje
Mi ti ẹ̀ rántí kíní ná. Ah, kíní máa ń pa àwọn olè ná? Kíní máa ń pa àwọn olè?
Ọlọ́ṣ.
Ẹ̀tún kan lọ́rùn, ẹ̀tún kan lẹ́sẹ̀.
First lady, hello. First lady, hello.
Wọ́n sọ fún ẹ bọ́rọ̀ Nàìjíríà. Nǹkan tẹ́ ẹ ní Prayer tẹ́ ẹ ṣe, àdúrà yìí náà ní kẹ́ ẹ tán for the justice of
First lady. First lady, network yìí ò dáa o. Ó yẹ pé mo rí pé ẹ wà ní court, pẹ́yìn náà wà ní court. Ẹ jẹ́ ká mọ ohun tó ṣẹlẹ̀ ní court o. Ẹ jẹ́ ká mọ nǹkan tó ṣẹlẹ̀ ní court. Ẹ
Ẹ jọ̀ọ́, mo sì máa mute o. Mi tí rí ibi tí màá ti mute ni o, àti tẹ́ni. A wà ń kóòtù o.
Kí ló ṣẹlẹ̀ ní court? Síbẹ̀ ẹ wà ní court?
A wà ní a wà ń Kòròdú.
Ẹ kí ló ṣẹlẹ̀ ní? Ẹ gbọ́, kí ni Dàrósà sọ? Ṣé ẹ wọlé àbẹ́ ẹ wọlé?
Ẹ jọ̀ọ́ mọ́. A wọlé, ó sì ń parọ́ lọ́wọ́, ó ń parọ́. Wọn ò jẹ́ ká súnmọ́ bẹ́ẹ̀ yẹn, but ẹ má worry, everything tó bá tá bá get sí.
Kí ni nǹkan tó sọ lábẹ́rẹ́?
Àti ìrìbí débẹ̀ o, wọ́n lé wa sẹ́yìn ní èrò ti pọ̀ jù. Wọ́n tún ti wá múná lọ, speaker ti kú, but màá get back sí yín very soon.
Ẹ ìyẹn mi pẹ́yìn ò mọ tó ṣẹlẹ̀ nínú ilé nìyẹn. Okay.
Ẹ lè mute mi Kí n dọ́gbọ́n lọ sínú court, kí n gbọ́ lọ síbi tó ti ń rojọ́.
Gbogbo ilé káàsán. Olórí olè.
Read it again.
Tẹ́ni.
That is all. That's all.
Tẹ́ni, báwo ni kújọ́ mẹ́ta o?
Ẹ jẹ́ kí n lọ sí orí Instagram. Ẹ jẹ́ kí n lọ sí Instagram, màá gbé nǹkan tí Dàrósà sọ wá ń bẹ̀ sí, ẹ má worry. Gbogbo eléyìí tá a wá.
Tẹ́ni Ògúndábèdè olórí olè ló sọ O.
Ẹ ṣeun. Ògúndábèdè olórí olè.
Olórí olè.
Wùmí gangan ní Ògúndábèdè àti olórí olè amrọ̀bà iPhone dà amrọ̀bà olórí olè ọlọ́kọ́ ló ń kígbe ń bọ̀. Ẹ jẹ́ ń lọ sórí Instagram kí n lọ gbé ohun tí Dàrósà wí, ohun tí Dàrósà wí, ẹ jẹ́ mi lọ gbé wá. Ṣùgbọ́n bá ń double tap screen, ṣé screen yẹn ni àbí screen? Ẹ sọ fún mi, ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, bó lẹ ṣe máa ń ṣèdè yín. Ẹ̀yà mi, ìwọ tó bá ti mọ̀ pé ó sì ní coroner inquest, má wà stress mi ń bí. Tó bá wà ní coroner inquest ní kó wá sọ nǹkan tó bá ṣẹlẹ̀ sí mi, n tó ṣẹlẹ̀. Ó yá, gbogbo yín kẹ́ ẹ mú tí kẹ́ ẹ ti ẹnu yín pa. Ẹni gbá wà ní coroner inquest ni mo fẹ́ mú. Ẹ bá mi double tap screen. Ẹ bá wà ní coroner inquest, ẹ jẹ́ kí n lọ gbé nǹkan tí Dàrósà sọ wá, a máa gbé jáde nsìn. Ẹ má worry, gbogbo ẹ̀ la máa gbé wá. We will bring everything out. Ẹ mọ̀ pé wọ́n kọ script fún wọn ni, script tí wọ́n dẹ̀ kọ fún wọn, gbogbo wọn ni wọ́n ò fẹ́ sọ. Ńgbà tó bá dẹ̀ sọ tán, gbogbo wa náà la máa mọ bó ṣe ń lọ. Ẹ double tap screen yín o, ẹ̀yin tẹ́ wà ń bẹ̀. Àǹtí tẹ́ ni. Tẹ́ bá wà coroner inquest ní kẹ́ send kíní sí mi. Ẹ̀hẹ́, ẹ jẹ́ kí n wo tẹ́lẹ̀ kọ. Guresi want to give Ìyá Mohbad copy of the T-shirt and a handband. Ìyá Mohbad then said, èmi ni mo ní ọmọ mi, mo ò lè sọ Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún yín. Eléyìí ló ń sọ ara àwọn tí wọ́n náà lọbẹ̀ ní o tó ń sọ àwọn team wọn. Bury that she saw Mohbad, she saw people digging the grave. It was like warning some. But Darosa said, okay, eléyìí ẹ jẹ́ kí n wo nǹkan tó kọ síbí. Darosa said when they got to Ebute around Ikorodu, Baba Mohbad received a call. Okay, Baba Mohbad received a call and the person was saying he should not bring his son home to come and bury that she saw people digging the grave. Ṣé gbọ́ nǹkan tí wọ́n sọ yìí? Aunty Teni, na that music you dey sing make Iyabo Ojo hate Mohbad.
Ẹjọ, ẹ tún kí ní Darusha yẹn kà, ẹjọ, nítorí Ọlọ́run, ẹ
Ẹ dákun, ẹ bá ẹ̀yin tẹ́ ẹ gbé èbó, ẹ bá wọn á sọ. Wọ́n ní Darosa said
Ẹ jọ, ẹ bá a túkà.
Wọ́n ní Darosa said when they got to Ebute around Ikorodu, Baba Mohbad received a call and the person was saying he should not bring his son home to come and bury, that she saw people digging the grave. So yẹ yìí.
Ó dáa, ẹ máa search forward. Ohun tó ń sọ bẹ́ẹ̀ ni pé ó ní nígbà tó ń lọ pé bàbá gba call.
Nígbà tán dé Èbúté Mẹ́ta.
Yes, pé ẹni yẹn wọ́n sọ fún bàbá pé kó má gbọmọ yẹn wálé wá sí o, pé because àwọn ti rí i pé wọ́n ti ń gbẹ́ kòtò. Nǹkan tẹ́ni yẹn sọ nìyẹn, ṣùgbọ́n ẹ máa kà síwájú sí i, a tún lè rí nǹkan tó máa
Ó ti tán. Ó tún ní Darosa said they want to bury, okay, they went to buy the coffin together with Baba Mohbad. Ah.
Ìyẹn ni bàbá àní mo sọ fún yín sẹ́, bàbá mi rí nígbà tí bàbá ń ṣe live yẹn, bàbá sì máa sọ̀rọ̀ lẹ́ni o.
Ẹ jẹ́ ẹ náà ni mo sọ fún yín pé ẹ jẹ́ kó sọ̀rọ̀. Ṣeré mi ẹ síbẹ̀, ẹ mọ̀ pé mi àti yín ò jọ síbẹ̀, àfẹ́ mọ̀ tí bàbá bá wá lè deny rẹ̀ níbẹ̀ yẹn nígbà tó ẹni tó lè ṣẹlẹ̀ ni pé tán bá ti bọ́ta síwájú court nìkan interview bàbá pẹ̀lú ọ̀rọ̀ yẹn, kán mọ̀ jòdè níwájú court ní kó kọ́kọ́ ti deny yẹn náà. Ẹ tí get mi, kì í ṣe gbégbà tó bá kó nǹkan tán sẹ̀ máa wá gbé wá sórí Facebook. Tó bá sọ níwájú court, ṣe ẹ̀mọ́ tó bá sọ̀rọ̀ yẹn, tó bá interview níwájú court tó di ẹ̀mọ́ pé kò lè dá Dàrósà, torí gbà tó ń sọ̀rọ̀ tí anybody ò já wọn, kì í já wọn ní court.
Bẹ́ẹ̀ni, níwájú judge.
Tó bá ti jáde kán question, kán bí ní ìbéèrè yẹn, kó wá sọ pé irọ́ ló pa. Ṣe pé àwọn èèyàn tó etí tó ti gbá lọ́bẹ̀ yẹn, gbogbo wọn lè sọ pé irọ́ ni Dàrósà pa.
Ẹ lè contact Arífá kó lè béèrè ìbéèrè yẹn kó wádìí.
Ó máa jáde.
Ẹ kí Kárífá lè mú kó lè mú sọ́wọ́ láti béèrè lọ́wọ́ bàbá so that a lè
Àwọn Arífá máa ń sakọ ẹni tó bá ní nọ́mbà wọn kẹ́ ẹ pè wọ́n.
Àmì ìdẹ̀wà ní nọ́mbà ẹ̀ o.
The magistrate court said she's giving those who didn't come a last summon rather than bench warrants. Ṣe ń gbọ́? Ṣe ń pa àwọn tó yẹ ọ́n náà, àwọn méje náà pè. Ṣe gbọ́?
Wọ́n sọ pé Spending àti Darusha nìkan ló wá, olóṣì àṣànà yẹn ò wá.
Ẹ dàrú Spending go tún sí nínú ẹ̀mọ́ wọn ní láti pe Spending mọ́ àwọn Naira Marley, Sam Larry, gbogbo ọ̀nà pé Kẹ̀rímọ́ tiẹ̀ wọn ò lè ní kí Kẹ̀rímọ́ wálé tí wọ́n
Darusha nìkan ló
Àṣànà
wọn ò lè ní kí wọn kò
mọ̀ ẹ̀ nìyẹn.
Àṣànà yẹn kọ́.
Possible kan ní kí Kẹ̀rímọ́ wálé, wọ́n yà máa pè true call ní.
Assignment tóun àtìyá ẹ̀ ṣe wọ́n ti parí ẹ̀.
Àṣànà ńkọ́? Àṣànà ò wá ni.
Àṣànà náà wá. Àní ìyá Túndé lọ wẹ̀ lẹ́nìí, ó lọ wẹ̀, ó lọ wẹ̀ lódò, lórí burúkú lọ wẹ̀ lódò.
Ọkàn mi sọ fún mi pé ohun tí ìyá yẹn wá ṣe, wọn ò tí parí ẹ̀, lọ́mọ yẹn ò ṣe wá, wọ́n fẹ́ wá
Ìyá Túndé lọ wẹ̀, mo rí ìyá Túndé, wọ́n sọ fún mi gbogbo fídíò ẹ̀, gbogbo wòlíì olórí wòlíì ìṣẹ̀lẹ̀ tó wọ wáì tó mú lọ wẹ̀. Mo máa sọ àdúgbò yọlá pé mo ń lo fóònù yìí, àdúgbò tó irọ́ mo lè gbọ́ lórí fóònù yìí, mo ti fẹ́rẹ̀ pé mo ti fọwọ́ jù. Ẹ jẹ́ n dárúkọ àdúgbò yẹn fún yín, ẹ jẹ́ n lọ́wọ́ fún ní.
Yóò dáa fún ọ tí ó pọ̀ àǹtí mi.
Ẹ ní sùúrù. Ṣe pé mo máa dákọ̀ àdúgbò yẹn sí ń bọ̀. Wọ́n ní láti àná pé kò wá ṣọ́ọ̀pù. Ń bọ̀, máa sọ fún yín nísìn, ẹ jẹ́ n kọ́kọ́ gbọ́. Ẹ gbọ́, wọ́n níṣẹ́ tẹ́ fẹ́ wá lò fún májísírèètì lánàá látànà. Ẹ sáà gbọ́ tó ń sọ̀rọ̀ sálẹ̀, mi ò parọ́. Mo fẹ́ àwọn èèyàn gan para ládùúgbò, àwọn ará àdúgbò yẹn gan para. Wọ́n ní gbogbo àwọn èèyàn tó wà ládùúgbò yẹn ti kọ́ ọ́n lọ́wọ́ ètì Ìyá Túndé tó rọ̀rọ̀ fídíò tí mo sọ yẹn, wọ́n ló ti tàn kiri.
Bí mo tún ṣe play voice ẹ̀ yẹn ní táwọn èèyàn fi believe gbogbo àdúgbò yẹn nìyẹn. Wọ́n náà ti hate ẹ̀, wọ́n ní àfàìmọ̀ kó mọ̀ kókó òun ṣọ́ọ̀bù yẹn.
Ẹ̀ẹ́dẹ̀ ń parọ́ o, mo dẹ̀ gbọ́ bẹ́ẹ̀ yẹn ń tòótọ́ o.
Wọ́n ní àfàìmọ̀ kó mọ̀ kó kúrò. Wọ́n láwọn èèyàn like ẹ̀ mọ́. Wọ́n ní tọ́lá lọ́ bá máa yín mú sí ni. Mo fẹ́ gbọ́ bí àdúgbò yẹn. Ó jẹ́ ni yẹn gbọ́, wọ́n ló sọ́ọ̀kì everybody. Wọ́n láwọn èèyàn ń sọ gan. Wọ́n ló ti di oníyẹ̀yẹ́ ládùúgbò. Wọ́n ní tí ò bá múra gó máa kó ládùúgbò yẹn, kó ti di oníyẹ̀yẹ́ tí ò bá múra. Àwọn láfẹ̀ẹ́ tí ò bá lójú títì nìkan ló sì lè dúró mẹ́. Mo fẹ́ gbọ́ bí àdúgbò ìwẹ̀ yẹn. Wọ́n nígbà torí pé mo tún wá dárúkọ street àtàdúgbò yẹn, wọ́n ní nítorí cast nìyẹn. Àwọn èèyàn tí ò mójú bẹ̀ tẹ́lẹ̀ tí wàá lọ wo gbogbo bẹ̀, wọ́n náà ti fojú sí lára. Wọ́n náà fojú sí lára gan. Wọ́n ti lẹ́yìn ọmọ Ìkòròdú, ẹgbẹ́ yẹn ọmọ Ìkòròdú, wọ́n lẹ́ẹ̀ ní ìtìjú. Mo fẹ́ gbọ́ bí àdúgbò yẹn. Gbọ́. Ṣé ń gbọ́? Ẹ máa gbọ́ voice lábẹ́rẹ́. Barry J. It is real Barry J or fake Barry J? Ah, ṣé fake Barry J lélẹ̀ àbí original Barry J? Kò kú ó lọ sí mi ní. Ṣé kìràkìtà ayé yìí ò wẹ́pọ̀ òye? Kò kú ó lọ sí mi ní. Ṣé fake Barry J ni àbóríjà Barry J ló join live Tenny Ọmọlógo?
Báyìí ọ̀rẹ́ mi ni.
Ok, fake Barry J ni.
Ah, Tẹ́ni àti Tẹ́ni lásán.
Ẹ mo ní ṣé fake Barry J lélẹ́yìí ni àbí original? Ẹ
Ẹ jẹ́ wo náà, ẹ jẹ́ kí n wò, ẹ jẹ́ kí n wò. Ọ̀rẹ́ mi kan wà tó jẹ́
Ó ní bí na Barry J. Barry J backup. Wọ́n ní gbogbo àwọn èèyàn náà sọ pé kí wọ́n dá gbogbo ogún ọmọ yẹn padà. Wọ́n ló sọ́ọ̀kì o information yẹn. Mo fẹ́ gbọ́rúkọ àdúgbò yẹn. Ọlọ́run. Ẹ double tap, ẹ double tap. Ẹ mọ̀ pé mo play voice note ẹ̀ yẹn náà. Wọ́n ní ti voice note yẹn ló fi fọ́, everybody fi fọ́. Wọ́n ló sunkún. Ah, ṣé mo gbọ́ bẹ́ẹ̀ ni? Wọ́n dárúkọ àdúgbò yẹn. Wọ́n ní gbogbo ilé tó ṣe látijọ́ yẹn ò ṣe bọ̀ tẹ́lẹ̀ tí mo ṣe last yẹn. Wọ́n ló ti cast ládùúgbò gbogbo street. Ó ti cast gbogbo street yẹn. Àwọn èèyàn tán láwọn èèyàn ti fojú sí ẹ lára gan-an ní tó bá ní làákàyè ni ẹ, ó gbúdọ̀ fi làákàyè gbé. Mo fẹ́ gbórúkọ àdúgbò yẹn. Ẹ jẹ́ kí n máa fi stein wo bóyá àwọn Yọ̀mí ti jáde padà. Wọ́n ní gbogbo àwọn ní bíá palọ̀ ẹgbẹ́ rẹ̀ gan inú wọn ò dùn sí. Ìyá Túndé ti káàsì. Wọ́n mógun ológun.
Àwọn mi ẹ̀ mọ Mohbad ni, ẹ̀ mọ Mohbad, òun ló kọ àwọn orin tóun máa ń gbọ́ yẹn. Ah, ǹjẹ́ tó wá sọ fún mi pé Mohbad kú, pé mọ́mí ẹ̀ ti rí ni wọ́n kó sí Mohbad kó kú. Mohbad kú, pé mọ́mí ẹ̀ ti rí ni wọ́n kó sí. Ẹ̀rí kọ́.
Yes, can you hear me now? I can hear.
You have dues that you pay.
Oh, ibi ni òkìní tí mò ń gbọ́ yẹn ń bọ̀. Ẹ̀hẹ́, wọ́n ní area bì kan níbi tó ti lè jẹ́ pé ṣé àwọn ò mọ̀ bóyá bí ilé ẹ̀ ni. Wọ́n ní bọ̀tọ̀ náà bẹ̀yẹn ló tó ọ̀nà bẹ̀yẹn wọ́n níbì kan jẹ́ afá. Ẹgbọ́n bo ló ń jẹ́ afá? Afá ṣé Kòròdú náà níbẹ̀ yẹn wà? Ẹ̀yin ọmọ Kòròdú, wọ́n níbì kan wà tó ń jẹ́ afá. Wọ́n ní sáìdì bẹ̀yẹn ló ó ti jáde tó gbé ọ̀kadà jáde. Wọ́n níbẹ̀ yẹn ló ti jáde tó lọ wẹ̀, ní sáìdì bẹ̀yẹn ló ti jáde. Wọ́n ló lọ wẹ̀ níbẹ̀, òun àti wòlíì yẹn ní Kòròdú. Ẹ gbọ́ síbì kan wà ní afá ní Kòròdú. Wọ́n níbi tí Ìyá Túndé ti lọ wẹ̀ nu lánàá. Wọ́n ní tó ti lọ wẹ̀.
Ó dàbí ibì kan wà tó jẹ́ afá ní Kòròdú.
Ok, ní Ìgbè. Ẹ sẹ́yìn mọ̀ pé ṣọ́ọ̀pù tó sẹ́yìn mọ̀ pé ṣọ́ọ̀pù ẹ̀ náà wà ní Ìgbè lára.
Ìgbé Lára ló wà ní Kòròdú. Ìgbé Ìlara, Ìgbé Lára ní ṣọ́ọ̀bù Yàtúndé wà ní Kòròdú. Wọ́n ní bọ̀sáìdì ibi Ifá yẹn, odò Fá, yes, wọ́n níbẹ̀ ló ti lọ wẹ̀. Wọ́n níbẹ̀ ló wà tó ti gbọ́kadà jáde, wọn àti wòlíì. Wòlíì tún rí òwò rẹ̀, so wòlíì náà tún mú ẹ̀yìn rẹ̀ wá bí kẹ̀rìmọ́sẹ̀ lọ́lọ́pàá tó fẹ́. Wọ́n ní sáìdì Ifá, mo ti gbọ́ sọ́ni pé wọ́n mú páàsì ẹlẹ́gidi fún mi. Wo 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 wo, information Yàtúndé ló pọ̀ yẹ́yẹ́yẹ́yẹ́. Yàtúndé, information rẹ pọ̀ yẹ́yẹ́yẹ́. Information Yàtúndé pọ̀ yẹ́yẹ́yẹ́yẹ́yẹ́. Wo ya ya ya, ìjọ tí bá la orí lórí ọmọ tí mo gbé lọ, ìjọ tí bá rí màá ti jẹ́ ká parí justice for Mohbad, màá wá release gbogbo ẹ̀ gbá mọ̀ fẹnu tu síta. Bàbá ṣe fẹnu sọ síta lọ́mọ bẹ́ẹ̀ ni tó bá fẹ́ bá jà ó lè mọ informant mi. Informant mi, ọmọ mi smart kù, ọmọ ń gbá smarter. Fóònù náà lògùn ò lè rí. Kán dúró níwájú ẹ báyìí, kán dúró níwájú ẹ, kán máa record ẹ, ó lè rí torí pé wọn ò lo fóònù. Bó bá rí pen lápò aṣọ wọn lásán, kámẹ́rà. Ẹnu mi gan tó yẹ kó sọ pé fóònù náà lò, tó yẹ kó sọ pé bẹ́rò náà lò, bẹ́rò la fi record Yàtúndé. Pen, pen, pen. Kódà kó jí aago lásán, à á record ẹ. Bẹ́ẹ̀ bá gba fóònù, à á lo aago. Bẹ́ẹ̀ bá gba aago wa, à á lo bẹ́rò. Bẹ́ẹ̀ bá gba bárò, à á fi sínú rán.
Tẹ́ni ó ti tó, Tẹ́ni ó ti tó.
Tá a bá tún fi sínú rán, Ẹyin tá à ń lò lásán, ẹyin wa, ẹyin gold, à á tún fi kámẹ́rà sínú ẹyin gold.
Ẹ má já wọn sí i.
Wàláì, bó wá ṣe mistake ju ojú wa méjèèjì, á nìkan bá wa fi kámẹ́rà sínú ojú wa, á tún fi record rẹ̀.
Inú orí gan á fi kámẹ́rà.
Á gbé kámẹ́rà nínú ọpọlọ wa, ọpọlọ yẹ á máa fi record tó tún sọ kalẹ̀. Ayé àwa ta á là bẹ́ẹ̀ ṣe yín gold, ò ní mọ̀ pé kámẹ́rà lè yín gold wa. Àwọn ọmọ mi ò ní lo fóònù.
Tẹ́ni, ẹjọ́, ẹjọ́, ẹ má já wọn sí tán o, because a sì need information. Ẹ má jẹ́ kán dilé mú. Ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Ẹjọ́, ẹ má já wọn sí láàyè, ẹjọ́, nítorí Ọlọ́run. Ẹ jẹ́ ká ṣe bàbá, a sì need information kẹ́ máa fún wa.
Kò tiẹ̀ lé, kò tiẹ̀, wọ́n tiẹ̀ lé mọ́ bẹ̀, Ọlọ́run.
Ó better.
Wọn lè mọ ibi tí information gbà wọlé, wọn á kàn já poró náà ni. Ẹhẹ́, nkíní tí mò ń kà lọ, nǹkan tí mò ń kà lọ gbogbo mo ti rí lẹ́ẹ̀kan. Wọ́n ní tí Dàrúsà sọ ò nìyẹn o. Ó ga o, eléyìí tún gbẹnu tán o. Wọ́n ní Dàrúsà sọ pé bàbá àwọn wọ́n jọ lọ sí lọ́njọ́ lọ ra pósí ni. Bọ̀dàrúsà sọ nínú ọ̀rọ̀ tó kọ́kọ́ sọ lọ́la kọ́kọ́ pé àwọn fún àwọn tó wà nínú court premises yẹn, àánú Ìkòròdú hospital, àwọn fún wọn ní owó ni, pé àwọn náà gba owó tó ní pé káwọn mówó wá, àwọn làwọn sanwó fún tí wọ́n lọ fi ra pósí. Ìgbà wo ló tún wá di pé bàbá Mohbad ló tún ra pósí báyìí? Eléyìí mọ̀ aláòdù gan o. Ee, kábíyèsí Elédùmarè o, èmi ò mọ̀ pé lè tún gbẹnu tán o. Ń bọ̀ o, mò ń wá ibi tí mò ń lọ ni o. Chike baby, how are you doing? Jẹ́ kí n sáré ṣe nǹkan tí mò ń ṣe. I will get back to you. I'm coming. I will call you back, please. Ẹ jẹ́ kí n máa fọwọ́ kan náà wá. Mi ì mọ ibi tí kinní yẹn wà, mo dẹ̀ ti rí lẹ́ẹ̀kó dẹ̀ sá lọ. Nítorí lórúkọ lady yẹn náà. Ń bọ̀ o. Ẹ̀yin èèyàn wa, ẹ máa sọ̀rọ̀. Kí lẹ̀yin rí sí gbogbo ọ̀rọ̀ yìí? Ká fi wá eléga o. Ṣé kìràkìtà ayé yìí ò wá pọ̀ jù? Ẹ̀hẹ́, mo ti débi tí mo lọ, mo ti rí. Ẹ double tap screen yẹn ní ṣòfò. Òfófó yìí náà ni, òfófó ni, òfófó ni ò jẹ́ agbádùn. Ta ló wà nínú coroner inquest nínú yín? Nínú yín? Torí kìí ṣe pé kí gbogbo yín kàn gòkè kẹ́ ẹ mọ́ wàá sọ nǹkan kan. Ẹni tí ó gòkè tí ó wàá sọ̀rọ̀ ni mo fẹ́. Kébé, they can easily find out the truth with, okay, Ìyábọ̀ hate Mohbad. Sẹ́yìn wà coroner inquest ni.
Ó dàbí èrí yìí.
Ẹ́.
Bẹ́ẹ̀ rí o.
Wọ́n á gbé yín gòkè tán, ẹ ní lè mú tiẹ̀ mọ́ rojọ́. Ẹ send request, ẹ gbọ́dọ̀ máa monitor bóyá ti add yín. Wọ́n bá dẹ̀ ti lè add yín, ẹ gbọ́dọ̀ panu mọ́. Ẹ jẹ́ kí n ka, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ kí n ka nǹkan tí wọ́n kọ síbí báyìí. Darosa said when they got, okay, Article Emily. Darosa said they went to buy the coffin together with Baba. Abẹ́ ẹ̀gbọ́n ni. Ẹ lè drop ara yín látòkè náà. Èmi fọwọ́ mi dá ẹ já ẹ ó wà lókè, ẹ tẹ bí kinní yẹn. Ará àdúgbò ẹ̀ mọ̀ gbà wá kẹ́ ẹ.
Èdì ló ń di Darosha yìí o, èdì ló ń di.
Ẹ tún gbọ́ ẹ. Darosa is on the witness stand and also said Baba was there when they placed salt on Mo. Ah, wọ́n tún ní bàbá wà bẹ́ẹ̀ nígbà tí wọ́n gbé yọ̀ sí Mohbad láyà.
Mo ní bàbá yẹn kàn ń mirí nígbà tí mo join bàbá, ó ń mirí pé ah, Darosha, mo tún gbọ́ lẹ́nu ẹ̀ nìyẹn.
Wọ́n lè sọ fún wọn, wọ́n wá wọn rà. Èmi náà lè bá wọn, èmi náà ti mọ
bá wọn olówó kọ́ọ̀sì wọn.
Bó ní kí lóyún ti ń dún.
Fónẹ́ẹ̀sì, kí lẹ fẹ́ sọ? Ha.
Wẹ́, ẹ má bínú o, ẹ kú ètò, ẹ kú ètò Tẹ́ni ọmọ ológo.
Ooru mú mi láti inú wá.
Nǹkan tí mo fẹ́ dá sí, mo mọ̀ pé ó likely kẹ́ ti kọjá part yẹn right now nsìn, because ó dàgbẹ́ tí ń sọ nǹkan mi. Ìgbà yẹn ni mo kọ́ gòkè kí tó drop. Bí a ṣé mo sì lè sọ̀rọ̀ ṣá?
À ń gbọ́ yín.
Nǹkan tí mo fẹ́ dá sí òun ni ọ̀rọ̀ Mama Mohbad àti àwọn host àti panelists àti commenters. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo wa tá à ń seek justice for Mohbad, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe sùúrù. Lóòótọ́, níwájú Ọlọ́run àtẹ̀yàn tá bá ní ká wí, torí èmi gan inú ti bí mi. Ìyá Mohbad, à ń gbàdúrà kọ́lọ́run jẹ́ kí gbogbo ẹ̀yàn ojú ni àní ṣàwátúlé wọn, àní túlé wọn. Ọmọ mẹ́ta, ẹyọ kan lọ ń bẹ̀, oṣù kù méjì. Bọ́lọ́run sì lè yọ̀ǹda sí fún wọn, ọlọ́wọ́ Ọlọ́run ló wà. Kàn jẹ́ káàrin wọn parí. Ẹ má dẹ̀ jẹ́ kí reason mo fi sọ pé mo bẹ̀ àwọn host àti panelists àti commenters ni pé ká má da èébú bo Madam Rich Grace. The reason why is àtijọ́ wà nínú justice yẹn náà ni kólú ẹ̀ má dàbí pé ó dẹ̀ wá débì kan, which is tí mo lè understand the part wọn kò sẹ́mi kan ti rẹ́rìn-ín pa. Mo lè understand the part in a way pé wọ́n wò, because Ọlọ́run má jẹ́ kẹ́nu wọn kó bá wa láyé yìí. Ẹ rántí ọ̀rọ̀ tí màmá Mohbad sọ lọ́jọ́ yẹn tó kóun lè mú bàbá. So gbogbo wọn yẹn ń jẹ́ káwọn kan fẹ́ máa dúró nídúró kìíní
Kò sí tó kàn wọ́n pẹ̀lú ẹ̀. Ẹ jẹ́ kó mú kò sí tó kàn wọ́n pẹ̀lú ẹ̀.
Ẹ máa gbọ́ ẹ ní sùúrù Ẹ ní sùúrù, ẹ má jà sódì ìjà. Lẹ́nu ọmọ ológo, wọ́n sọ fún yín lẹ́ẹ̀kan, wọ́n ní kẹ́ ló máa mú mi inú ṣé mi àlùwàlá náà ní kẹ́ ló máa mú.
Irọ́ ìgbà tó ń bẹ́ mi kú tó ń bú mi kiri ẹ wọn kẹ̀mí tèmi èmi àti wò sí justice báwọn ṣe nǹkan lè ní ṣe.
Ọlọ́run ọmọ ológo yìí o.
Èmi àti wọn ò ṣe justice kan náà, they are doing another thing. So èmi àti ẹni tẹ́ ń sọ nípa rẹ̀ àjọṣe justice kọ̀ọ̀kan náà.
Ó ti ókè ó ti bu yín rí.
Justice kan náà báwo?
Ẹ ṣàjà ní sùúrù. Ẹ mọ how long téèyàn ti ń jà.
Ṣé mo ṣẹ́ ni mi ṣẹ́ náà apọ́nwọlé.
Ẹ ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀ látòrí ìfẹ́ ẹ.